Ọ̀rẹ́ ẹ fẹ́ máa kà wọ́n ti yó náà.
Èmi jẹun tó yó lójú ẹ̀.
Wàlẹ́ ò ti yó.
Ojú mi ò yó jẹ́.
Babe. Baby mi, mo lè ti ń pè é látẹ̀kùn ògbé kọ̀ọ̀lẹ́ kí irú traffic wo ló mú ẹ tó yìí?
Traffic ni ṣọwọ́ Má bínú ṣe mú un tẹ̀sí débi báyìí sàn.
Ìwọ ìjẹ́ kan tó dùn o. Gádùn gádùn ló wà. Gádùn ẹjọ́ máa jẹ́ náà máa ṣe bákan bákan.
Ṣó gba ẹ̀ ń dì ní?
Ó gba mí dì ní, babe.
Olórí burúkú ni ẹni. Olórí burúkú ló bá mi ṣe yẹn.
Ilé máa Kírẹ́sì mi ò gbà.
Ó bá níyàwó mi. Kí ló tó ṣe máa gbà? Ó yà wèrè ni.
Ó yà wèrè ni. Kí ló ṣe é? Ó yà wèrè ni.
Kí ló ṣe bọ̀bọ̀ yìí? Ó yà yìí ni. Kókó sí lọ́jọ́. Eléyìí yà wèrè gan náà. Kí ló ṣe náà? Ó ṣe àfọ́kọ́ ìyàwó bẹ́ẹ̀. Tó bá yóò kọ́. Ṣọ́ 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 ṣọ́.
Ti yó náà.
Please now, it's okay. It's okay.
Ìwọ náà ti máa ń ṣe wọ́n wọ̀n tó bá ti yó wọ́n fọ́tí rẹ̀ o. Ṣínà.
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 Kò dáhùn. Bá mi fọwọ́ kan wò. Irú ọtí wo ló mu àbó lórí burúkú lélẹ́yìn ni?
Ṣínà. Má ti sùn Ṣínà.
Ṣínà eré mo bẹ́ẹ̀ ṣe o. Kí ló ṣe? Kí ló ṣe? Ṣó ń díbọ́n ni? Èmi kọ́ mi ò tí ì lókè. Mo ti.
Wò náà.
Ha! Yé! Má sọ pé mo ti mi ò tí ì.
Kò tí.
Ha! Ah! Ah, Ṣínà. Ah! Ó lè mú.
Ah! Yé! Bọ̀wọ́ ti kú. Ó ti kú, ó ti kú. Ah! Obama ti tì í náà. Ah! Sínú ayọ̀, má sáré kú báyìí náà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí ọkàn. Ẹ má níjà, kò sí ọkàn.
Kò sí òun.
Àwọn ọgbọ̀n àbí ṣé ń gbọ́n ni? Àwọn ọgbọ̀n.
Kí ló máa wọn tó ń sílẹ̀ báyìí?
Ẹ ó ti ó hangover ni, ó wá Ó relax, ẹ ó ń sùn.
Ó wá ń sùn.
Ẹ dẹ̀ sure. Ó relax. Yeah! Ẹni tí kú.
Ha!
Manager, ṣó ti kú ni?
Ó ti kú.
Ah, ẹ̀gbọ́n wọn ló ti kú o.
Security! Ẹ wá.
Wọ́n ti pe security.
Àṣírí tú.
Wọ́n ti pe security.
Mo ò dẹ̀ fẹ́ wá bí yìí o, mo fẹ́ wá bí yìí tẹ́lẹ̀ o, mo fẹ́ wá bí o. Ah, Obama ti ti bọ̀bọ̀ yìí náà o.
Mi má kó bá mi, mi ò tí.
Ó mọ tí yóò ní.
Mi ò tí, ó mọ tí yóò ní.
Ok, wọ́n ló mọ tí yóò ní o.
Ó mọ tí yóò ní.
Ẹ̀ṣẹ̀, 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 ó ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀.
Ló wá tiẹ̀ dúpẹ́. Kò tí easy láti direct àwọn ọmọ class wa.
Eh, my director. Mo gbọ́ pọ̀ lo direct department ní finance.
Èmi ni o.
Báwo dẹ̀ wá ní ṣó ṣe dáadáa? Tó ti rí scores ẹ̀?
No, kò tiẹ̀ tí ì jáde bọ̀. A máa rí ṣá.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo kò máa ṣe dáadáa.
Àti lọ́rọ̀ àti lówó àti jẹ́nìyàn, Ọlọ́run ló dé pè.
Hello? Ẹ káàsán. Ta ni mò ń bá sọ̀rọ̀?
Ipò tí ó bá wà máa dúpẹ́ o.
Ọlọ́pàá. Ṣé kò sí sà?
Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀.
Ṣínà Ayọ̀wó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe bọ̀dá Ṣínà?
Ṣínà ti kú.
Yé! Kí ló ṣẹlẹ̀?
Ṣínà ti kú.
Bí ọkà lólè kẹ̀kẹ́ ló sọ fún dádì o. Ẹja lólè, ẹja lólè. Ẹja ká lólè àfikún kẹ̀. Ọlọ́run ọba o, Jésù Kristi.
Pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ mọ́, Ọlọ́run àforíjì. Ẹ mi mo ní kí àwọn boys mi bá mi pè.
Ẹ mo rí wọn, àwọn ní ká máa bọ̀.
Pé kí ni substitution of things ibi tí adé dúró lórí ọ̀rọ̀ yẹn ni pé gbogbo àwọn boys tó pa ọmọ yín, wọ́n wà ní custody wa.
Ẹ wo, ó yẹ kẹ́ ẹ ti pa wọ́n nígbà tí kì í ṣe pé lòmíì tún pa ọmọ wa. Ẹ ti rí, wọ́n ti jẹ́wọ́, àwọn làwọn ti báyìí, wọ́n forí ẹ̀ lálẹ́ gbà ó kú. Ó yẹ kẹ́ ẹ pa wọ́n ni.
Bàbá, ẹ ní sùúrù. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń tèkọ̀ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ̀ mú kíkókíkó yìí, case orí bẹ́ẹ̀ yín sọ yìí? After all, gbogbo àwọn boys tó wà nínú custody wa tẹ́ ẹ̀ sọ pé àwọn náà pa ọmọ yín yìí, àwọn náà ṣe statement kan tó jẹ́ kó yé wa ni pé ọtí ni ọmọ yín mu kú. Ṣé gẹ́bí sìn but kẹ́ tó lè rojú ọ̀rọ̀, ó dìgbà tá a bá dé court. All over the world, kò síbi tí ọlọ́pàá ti máa gbébọn tó máa pààyàn.
Kí ni ẹ pè lọ fún yín fún? Ńgbà tẹ rí èèyàn tó pààyàn báyìí, ṣé wọ́n lẹ́lòmíì ló pa ni?
Ṣé wọn ò jẹ́wọ́ fún yín páwọn làwọn pa?
Ẹ calm down. Ṣé ní nǹkan tó dára láti sọ fún yín ni pé ó ní case tẹ máa rọ́ dé rí ọlọ́pàá tó máa yìnbọn báyìí, tó máa pa èèyàn láì ṣàmúrọ̀bà, tó kápọ̀ mọ́ lọ́wọ́, àbí tó ń rí ẹni tó ń ṣe nǹkan báyìí. Eléyìí tó yìí wà bẹ́ẹ̀, suspect náà ṣì wà fún. But gbogbo nǹkan tó yẹ káwọn boys mi ṣe, ẹgẹ́ mi sí IPO tó wà ní charge, ó ti ń gba gbogbo statement òun kálukú, nǹkan tẹ́lẹ̀ nǹkan, nǹkan tẹ́lẹ̀ nǹkan, nǹkan tẹ́lẹ̀ nǹkan, gbogbo ẹ̀ ló ti gbalẹ̀. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè yanjú ọ̀rọ̀ ju pé kó dé kóòtù lọ. Ṣe understand? Tí ọlọ́pàá ní pé kó ṣe investigation, tó bá ṣe investigation, bàbá, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tí ọlọ́pàá bá ṣe investigation tó fẹ́ ṣe tán, àwa hand over ẹ̀ sí ọ̀dọ̀ àwọn court. So lọ́ọ̀yà tí máa dúró ẹgẹ́ mi sí, so tó máa lè defend gbogbo case yẹn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ti pé ọlọ́pàá ń báyọ̀, ọlọ́pàá ń báyọ̀, adájọ́ ṣẹgẹ́ mi sí ló máa sọ pé nǹkan báyìí ni, nǹkan báyìí ni, nǹkan báyìí.
Adájọ́ ló ń pààyàn.
Ẹ wo bí nǹkan tí kò máa sọ fún yín pé ẹ farabalẹ̀.
Ó dà, mo ti gbọ́.
Ẹ má rí.
Mo ti gbọ́.
Ọlọ́pàá ń báyọ̀.
Mo ti gbọ́.
Ṣẹ gbọ́? Ẹ má bínú, ẹ mo rí pé bó ṣe mú yín lẹ ṣe ń sọ̀rọ̀ ó yẹ yín. Ẹ lẹ sà.
DPO, nǹkan tá à ń sọ ni wípé ó dàbí pọ̀rọ̀ wa ò fẹ́ tètè yé yín. Yé bá wà lálọ́ kú, yé bá wà lọ́mọ wa kú, aláàṣẹjọ́. Èmi ò nífẹ̀ẹ́ sí ká máa para station lẹ́ni, máa para kóòtù lọ́la, ó máa sú àwa gan.
Ẹ wò ẹ, uncle, ṣẹ́rí kan tí ò yé yín máa jẹ́ kó yé yín. Ṣẹ́rí tí case bá ti rí báyìí, tẹ́yìn bá lẹ̀ yóò ṣẹjọ́ mọ́, ìjọba ṣẹjọ́.
Ṣèjọba ló lòkú ni?
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Olórí ẹbí, ẹ tiẹ̀ ní sùúrù. Ṣé rí ọmọ tó kú, ọmọ tiwa ni, a sì láàṣẹ ẹjọ́ mọ́. Ẹjọ́, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa ká máa gbé nǹkan wa lọ. Kó má lọ jẹ́ pé ó máa fi ìyà jẹ àwọn aláìṣẹ̀, kì í ṣe pé kó má lọ jẹ́ pé tó dáa mọ̀ wípé aláìṣẹ̀ làwọn ọmọ yìí. Ikú ọmọ wa kàn ó lóun fò fi ṣe sábàbí fáwọn yẹn ni. Ẹ jọ̀ọ́.
Ẹbí o, ẹ̀yin àgbàlagbà náà ni pé a nítorí àwíjàre tán tán lẹ́nu, kò sí wàhálà. So èmi náà kọ lẹ́tà tó máa bá kẹ tẹ máa mú lọ sí mọ́ṣúárì láti lọ gba ṣẹ́tìgẹ́ mi. Ẹ fọkànbalẹ̀ sí sọ pé nǹkan tẹ fẹ́ nìyẹn, kò sí problem.
Tó wà nìyẹn. Ẹ akọ withdrawal letter. Tó bá jẹ́ withdrawal letter ni àkọ́ wá fún yín. Ẹ ṣé, àdúpẹ́.
Jídé.
Ẹ ṣé.
Ó yá, bá mi lọ́fíìsì sí, má bọ̀, má bọ̀.
Ẹ jẹ́ kó kú ó sí mi. Bàbá sí ojoojúmọ́ là máa rò.
Ọ̀rọ̀ tààrò bó máa ya ní ibùdó ya níbà. Kò sóhun tá a ṣe lábẹ́ ọ̀run tí yóò tó gbé o.
Wọ́n tó bá mọ bínú mi ṣe dùn tún gbà tó sọ pé àwọn ò ṣe case mọ́.
Adé, inú ẹ̀ ò lè dùn tó tọ̀dọ̀ mi. I was so happy. Ẹ́ ta ni kí n sọ tèmi fún? Níbo ni kí n lọ? Níbo ni kí n kọjú sí?
Ẹ bọ̀ tó nù, tó bá tún kọ́ àwọn máa ṣe case, ṣé bàbá ṣe wà lẹ́wọ̀n nìyẹn?
Kómi àti ẹni ṣe case àní rírò ìyẹn ti lọ, don't go back to it lórúkọ Jésù. Ah, I'm so happy, Ọlọ́run ò ṣé o. Ẹ but then, kí ló máa jẹ?
Àwọn méjì là wà tired now. But then tó bá lọ fẹ́ dáná, kò sí wàhálà.
Mo mọ̀ pé jọ rẹ̀ wá ní, but still jẹ́ kí n bẹ̀ sàn jẹ́ kí ló fẹ́ jẹ.
But mummy àti wà worried nílé.
Ẹ mo mọ̀ kó máa wà worried, but let me get you something to eat. Please, you need to eat.
Kọjẹ́nu ẹ̀ǹgà aṣọ pẹ̀yẹ ògùn pàtó. Ẹ̀gbọ́n tẹnu ẹ̀yẹ ẹ̀gbọ́n o.
Àtìgbà tó ti sọ pé ó fẹ́ rí wa náà láti ń expect ẹ̀, a lè ti jókòó síbí, ṣé ò sí?
Kó má bàa sí náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé èmi, Ṣínà Ayọ̀ àti Adéwámi rí pé ọ̀rẹ́ ni gbogbo wa. Ẹ̀ṣẹ̀ wá rí àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ti fi wálẹ̀ pé ká máa lọ yẹn báyìí. Nǹkan tí ò ṣẹlẹ̀ sí mi kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn ló bẹ̀rẹ̀ sí jẹ́ mi. Ẹ̀rí ọkàn bẹ̀rẹ̀ sí jẹ́ mi ní pé kí n ṣáà bá yín kí n sọ bó ṣe jẹ́.
Báwo?
Ṣé rí?
Ìyẹn ni pé nǹkan mi ṣẹlẹ̀ lẹ́yìn ìta agbọ̀n sí.
Nǹkan tá a sọ náà ló ṣẹlẹ̀, àmọ́ nǹkan kan tó kàn yọ ń bẹ̀ náà lèmi kàn fẹ́ fi kún. Ṣe rí lọ́jọ́ yẹn, èmi, Ṣínà Ayọ̀ àti Adéwámirí àwà níbẹ̀ náà là ń ṣeré. Ṣínà Ayọ̀ lóòótọ́ ó ti mutí yó. Ìyàwó Adéwámirí bá dé ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe bákan sí yẹn.
Nǹkan tó fa ìjà láàrin àwọn méjì ni òun dẹ̀ lójú kọ́kọ́ gbá Adébámirí, bí yẹn náà ṣe tì í nìyẹn.
Ẹ kí ni wọ́n wá ń wò látijọ́ yìí tó sọ fún wa?
Ṣe rí.
Èwo ni ha?
Ìgbà tẹ́lẹ̀ ọkàn yẹ bóun náà mo ti wá sọ yìí, ìgbà tẹ́lẹ̀ ọkàn ò jẹ́ kí n gbádùn náà ló yẹ kí n wá.
Ìgbà mi.
Ẹ má misquote mi mà, ó ti mu tí yóò already. Àmọ́ ní tẹ́fẹ́ kàn fẹ́ clear ni pé kò ṣe pé ó tì í.
Ẹ ó lè mọ tí yóò, àmọ́ ó tì í. Òun náà sì ti ọmọ tiwa lọmọ tiwa bá forí gbá bí tì tó tì í ló fi forí gbá.
No, no, kò forí gbá o. Orí káùsì ló tì í sí o.
Ah, mọ́mì, ẹ jẹ́ ká padà lọ sí police station yẹn, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kó kú sí. Ah.
Torí Ọlọ́run, ẹ ṣe nǹkan tó tó ara fún mi náà, ara fún mi, ara fún
Bó ṣe máa ń rí rèé o. Yorùbá bọ̀ wọ́n ní bó o bá lóòṣoògùn kà mọ́, ẹ tó máa jẹ́wọ́ ò ní yé bèrè. Kò sí ṣíṣe, kò sáì ṣe o. A máa ró ni.
Ẹ wo ṣé ṣe ọkọ mi.
A máa ró ni o.
Ṣé o gbọ́? Wo ìwọ tó ń pariwo fatafata, ṣó ṣàtì, ìwọ tó ń pariwo fatafata, ṣé o rò pé kò ta wá lára náà ni? Oní ká padà lọ ilé ọlọ́pàá, ká lọ ṣẹjọ́, ká lọ ṣe tó ní ọ̀bọ ẹjọ́ bá délẹ̀, ṣé wọ́n lówó ẹjọ́? Ṣé wọ́n lówó ẹjọ́? Ṣàjáde mi, olórí ẹbí, ẹ lá máa ro.
A máa ró ni.
Kí ló ń pè ríro?
Ó mọ tó ń jẹ́ ríro. Bá a bá débi tá a ti ro, ọmọ ọmọ.
Ah, ah, alágogo, agogo ìgbàlà, agogo ọ̀rọ̀
Ọ̀rẹ́, báwo ni?
nínú ẹ̀ṣẹ̀.
Pẹ̀lú ọ̀rẹ́, wo ọ̀rẹ́, wàhálà ti wà o.
Ah, wàhálà bíi ti báwo?
Lágbẹ̀bí ní lágbẹ̀ lóyún ẹni. Àwọn èèyàn mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o ní látìgbà tí kíní yẹn ti ṣẹlẹ̀ tá a ti insist pé ọtí ni Ṣínà Ayọ̀mùkú yẹn tọ́dẹ̀ ti fi wálẹ̀. Àtìgbà yẹn lọ́kàn mi ò ti balẹ̀ o, Ọlọ́run mi ò rọrùn sùn. Mo rọrùn sùn nígbà tó pé kàn yọ sí mi ni o. Mo kàn sọmọ kọ́lẹ́jì ni pé kémi kúkú lọ sòótọ́.
Ìtọ́ irúkú wo ló sọ pupa? Irúkú wo ló sọ pupa?
Àmọ̀ ẹ̀dọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ mi ìparọ́ mọ́ wọn náà, mo dẹ̀ jẹ́ kó yé wọn pé àṣemáṣe ló wáyé o, òun dẹ̀ ló kọ́kọ́ gbá ẹlẹ́ṣẹ̀, wọn náà dẹ̀ tì í. Dẹ̀ sọ bóyá jẹ́ fún wọn.
Ah, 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 o ti kó mi sí wàhálà, o ti kó mi sí wàhálà. Báwo kí ló tó ṣe irúkọ báyìí fún mi?
Tó wá fọ́nì ni pé ìgbà tí mo dẹ̀ sọ fún wọn tó wọ́n láwọn ti gbọ́. Èmi dẹ̀ máa jáde báyìí fi ṣe bó tó ń sọ pé wọ́n láwọn fẹ́ lọ ró òkú ẹ̀ nìyẹn.
Ah, yé pa bàbá, nǹkan tó ṣe fún mi yóò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa, kò dáa nǹkan tó ṣe fún mi.
Leave the phone, talk to me, what happened? Kí ló ṣẹlẹ̀?
Ikú ti ń lé mi.
Lórúkọ Jésù ò ní rí kú, kí ló ṣẹlẹ̀?
Ikú ó ti dé.
Bámbó, kí ló ṣẹlẹ̀? Talk to me now.
Ikú.
Adé.
Ikú ti dé, ikú ti fẹ́ pa mí, ikú ti fẹ́ pa
Adé wà títa ni, kí ló ṣẹlẹ̀? Talk to me. Adé! Ah! Ó já mi láyà, kí ló ṣẹlẹ̀?
Ikú ti lé mi.
Adé, talk to me.
Àṣàbí, ojú rẹ rèé, ọwọ́ amúlẹ̀ ọ̀dọ̀ mi ọ̀bùdí ọ́. Bí ìyá rẹ bá tiẹ̀ wá pé kó o jìnnà sí mi, sọ yẹ kí wò ó jìnnà sí mi.
Ẹ má bínú sọ.
N ò bínú, àmọ́ ń gbẹ níṣòro báyìí ọmọ náà ọ̀dọ̀ mi. N ò bínú, ànílé ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́. Àmọ́ Àṣàbí, iṣẹ́ tẹ́ ẹ gbé wáyé iṣẹ́ ńlá ni, àmọ́ ṣíṣe náà ni mo ṣe. Ìgbà wọn pé wọn rò kú ọ.
Wọ́n ní ọjọ́ 7, ọjọ́ 7.
Ọjọ́ 7 òní.
Bẹ́ẹ̀ ni sà.
A jẹ́ pé ọjọ́ 7 èmi wọn jọ wọ jàkadì ni. Ẹ fọkàn yín balẹ̀ níjọ́ 7 o. Bí a bá ti ń ṣe tiwọn lọ́hùn, àwa náà ó máa rọ padà sọ́hùn. Bí a bá ti ń ṣe là á máa dín lọ́wọ́. Ẹ wà bá mi wó kọ ìyá rẹ̀ àtòrí kọ ọmọ tó kú gàngàn. Èèyàn bá wọn. Àṣàbí. Èmi rẹ lájọ ṣiṣẹ́ òun.
Okay, sir.
Tó bá ti ń di òwúrọ̀ ọjọ́ 7 òun tí wọn ó ṣe tiwọn lọ́hùn, ò gbọ́dọ̀ dọ́dọ̀ mi. Nǹkan bẹ tí wọn ó fún ọ, ọ mú relé, ọ rè fi sí ìrọ̀rí rẹ, ọ fi sùn. Tó o bá ti sùn, ní tí mo fún ọ yóò gbé ọ rìnrìn àjò.
Tó tóbi kan lójú oorun. Tó o bá ti ń tìrìn àjò ń dé, ìyún tó o bá tají lẹ́yìn gbogbo ń tọ́ rí òun, ìbáàjọ́ gànjọ́ òru lọ tají, o gbọ́dọ̀ rí pọ̀ dọ́dọ̀ mi. Wàá gbọ́ o, ìwọ nìkan ló gbọ́dọ̀ wà, o gbọ́dọ̀ mẹ́nì kankan lọ́wọ́. Kódà èyí tó o pè lọ́kọ rẹ ìgan ò gbọ́dọ̀ tẹ̀lé rẹ.
Bàbá.
Ẹ lè ṣe.
Tó túmọ̀ sí pé ọ̀gànjọ́ òru tí ọwọ́ ti pa, tẹ́sẹ̀ ti pa, tó bá jẹ́ gbà yẹn ló jí, kó máa dá nìkan bọ̀ wá sí i.
Bẹ́ẹ̀ni, kódà ìwọ gan ò gbọ́dọ̀ tẹ̀lé. Orí ọ̀bá àpá kókó lẹ́sẹ̀ àti ọwọ́, òun nìkan ló gbọ́dọ̀ dọ́dọ̀ mi.
It's okay.
Bọ́ bá ti lè ṣe, kò sí wàhálà mọ́. Ó ti tán. Wọ́n máa retí ẹ̀rí fọkànbalẹ̀. Ìdágìrì kan kì í dákú.
Bàbá bá ṣe bí nǹkan tí ẹ tiẹ̀ lè fún mi tí mo tiẹ̀ lè jẹ or something.
Àbí bọ́ọ̀bà jẹ mọ́.
Ikú mọ́mọ́ rìn ọmọ òfurá. Àti nọ́rọ̀.
Ẹ káàbọ̀, wòye aago tó ń wọlé bọ̀. Ṣèbọ́dọ̀ Adéwámi rábì kí ló lóun jẹ́ ló ti ń bọ̀. Ọmọ tí ò níṣẹ́ tí ò làbọ̀, òun ló ń tẹ̀lé kiri. Ó dẹ̀ mọ irú ipò tá a wà, ṣebí ipò tá a wà yìí tẹ́ lọ́rùn.
Mọ́mí, Adéwámirí kàwé. With time ó máa ríṣẹ́.
Ó kàwé, with time ó máa ríṣẹ́, àbí kí ló wí?
Bẹ́ẹ̀ni mọ́mí.
Ṣèbó dáyé síwájú mi ni, with time ó máa ríṣẹ́.
Ṣínàyọ̀ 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 Àkànbí ọmọ Àbẹ̀bí, mo wá pè ọ́ lọ́jọ́ tòní. Ìjọ ológun bá pé eégún jẹ́ náà légún jẹ́, ìjọ olóró bá pò lóró ojú ọ̀rẹ́ kẹ̀kẹ́kẹ́ òjò náà lóró náà mú òjò lóró tọ̀múlọ̀ akẹ́lọ́wọ́ àwọn ọmọ lóde ìlú lọ́wọ́ akẹ́lọ́wọ́ àwọn òde ìlú lòdì àrà ló máa gbìnà èrè ló máa pàṣà ẹ̀dá ló ní ẹ̀dá tèmi sí rere rere làkèrè fi pòjò ọ̀dà kèrè náà pòjò ńlọlọ́dùmarè gbámú. Mo pè ọ́ lọ́jọ́ tòní, mo fìgbọ́n hàn ọlọ́pàá ọ̀tún, mo fàdá hàn ọlọ́pàá òsì ní ilé, mo wá tó ń gbà kéde ọlọ́pàá. Gbogbo ẹni tó bá lọ́wọ́ ní okú rẹ, kọ́mọ kìje kọ́mọ kàtà, iná lọ ní sáwọ́ ojú alẹ́, òrìyànràn ní sáwọ́ àgbẹ̀lẹ̀dà, ìkàkàkàkà ní sáwọ́ èyí olókun, ojú kàkàkàkà ìrí mi lálẹ́ dẹ́fẹ̀ kó ní gbogbo wọn lọ rè rí bí tí a bá wà. Bẹ́ẹ̀ mo wí, ẹ̀gbẹ́ ayé wí, ẹ̀gbọ́n ìyà, ó ti lé karan, ó lè ti là karan, ó là karan, ẹ̀là karan tẹ́wọ́ ọ̀rọ̀kọ̀, ẹ̀gbọ́n orí ẹ̀, àṣẹ́gun. Ẹni ọba sálàdà tí ọba rẹ̀ kọ́ yìí.
Àfi kábẹ́ àfi kábẹ́lẹ̀ dùmarè. Èròjà àbírùn sólẹ̀ gẹ̀já tóun tó belẹ̀kẹ̀ bàjẹ́ kò ṣe tó mọ́ o. Ẹ̀sán ẹ̀ àbọ̀ wá bá òun àṣe.
Yé padà sẹ́yìn. Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó, bọ́ọ̀kùnbàkùn àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Adéwàmírí Ìṣọ̀lá o, orí ọ̀gbẹ́bọ, ọ̀nà ọ̀run tì fún ọgbọ́n igbáyín, aṣọ pupa ìyẹn kì í bókú rọ̀rùn alákejì. Orí rẹ̀ ò gbọ́dọ̀ gbẹ́bọ, àyà rẹ̀ ò gbọ́dọ̀ gbèdìdì, ìsìnkú ọ̀run ọ̀pẹ̀yìndà táyé nìkan máa bọ́ ọ ṣe. Mo wò rere ayé ń wò rí kékeré gúnugún, gbogbo wọn ni wọ́n pa lórí. Mo wẹsẹ̀ ọ̀dàn títí ń wò rí kékeré àkàlàmàgbò, gbogbo wọn ni wọ́n yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Mo wẹsẹ̀ òkè títí ń wò rí jẹ̀jẹ̀rú orí àpáta. Adífọ́fúnfọ́gbàmíyè tí í ṣàwọn wọn lẹ́sẹ̀ òkè. Iná jó forí sọ tí orúkọ tá àpèsè babaláwo. Àgbègbòdégbòsapàṣẹrú orúkọ àpèsè oníṣègùn àti òró abìfó yàgbàyàgbà. Ìjẹ́ ikú ènìyàn lórí rẹ̀, nítorí pé akúrímáfà lórúkọ àpẹkú, abòjùjù ta kókó orúkọ àparùn. Ikú tó bá kú àwọn ọ̀tá rẹ̀ ti gbà kú, àrùn tó bá rùn àwọn ọ̀tá rẹ̀ ti gbà rùn. Ikú rẹ̀ di kú ọ̀tá, àrùn dàrún òdì. Kékeré ẹlẹ́yẹ lọ́fẹ̀mí wọn poṣó, ìbẹ̀ǹbẹ́ yẹríyẹrí kì í jẹ́ kọ́mọdé roko òde àgbọn. Adífá fún Ọ̀rúnmìlà nígbà táwọn ẹlẹ́yẹ ń bàjà, ó ní kékeré ẹlẹ́yẹ, àgbẹ̀ ẹlẹ́yẹ, ẹ gòkè wẹ́ wá sí mi. Ilẹ̀ ò gbọ́dọ̀ lékí tẹ̀tẹ̀rẹ̀ gó má tẹ̀bẹ̀, bómi bá pa tẹ̀tẹ̀rẹ̀ gún mọ́jò, kí ni tọ́ ìgbín ṣe? Yọ̀bọ̀ ni tọ́ ìgbín yọ̀.
Ó ti yọ̀bọ́ lọ́wọ́ ikú lónìí o.
Adé. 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 Mo ti lálàá. Mo ti róye nǹkan tí bàbá sọ. Adé, I need to go. Fi time lẹ̀, fi time lẹ̀, mi ò ní choice, jẹ́ kí n tètè máa lọ.
3 a.m. Ṣé jẹ́ kí n máa bẹ́ẹ̀ lọ?
No, rárá, ó ní pé mi nìkan máa bọ̀. Adé, I have to start going.
Ó lè ṣé wàá máa dá lọ lóru òru kan? Ẹ gbà mí.
Lọ́bẹ̀ ìbọn sí bọ̀ lánàá òru yìí. Ìbọn sí bọ̀.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́ torí.
Sọ́yìn sókè.
Ẹ má bínú, ẹjọ́, ẹ wo ìṣòro kan ló lé mi, ẹjọ́, mo kò sáré lọ síbi kan ní ẹjọ́.
Ìṣòro kọ́kọ́ ò lé àwọn agbọ̀ngàn, ìṣòro ẹ tó wá káàkiri. Ó ti rí wa kò sí mẹ́.
Kí ló mú ọ?
Mo wà okay, mo wà okay, sir.
Bẹ́ẹ̀ ojú oorun ìrìwọ̀ yìí ti jí báyìí.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe jí náà ni mo ní kí wọ́n ṣàlàyé nǹkan tẹ́ ní pé tí bá rí lójú ọ̀run kí wọ́n sọ fún yín, mo fẹ́ ṣàlàyé fún yín, sir.
Ẹ mò ń gbọ́.
Ẹ sir, ṣé lójú oorun yẹn?
Ẹ ṣé ìṣe pé wọ́n tàkàrà fún ọkọ rẹ sá?
Rárá sir, wọn tàkàrà fún.
Wọ́n tàkàrà fún?
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀tán ní kú bá yẹ̀ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni kò tún bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ mọ́. Agbòdìwọ̀n rẹ̀ bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ tó bá kọ̀lá kọ̀lá ni. Bẹ́ẹ̀ ni ikú ti yẹ̀ lórí rẹ̀. Ògbólà bágún, ikú ti yẹ̀ lórí rẹ̀ tó bá kọ̀lá kọ̀lá.
Sir.
Ẹ rè fọkàn yín balẹ̀.
Yes sir. Ẹ daddy, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ àkàrà, wọ́n tàkàrà fún ó wà nínú nǹkan tí mo fẹ́ wá?
Ẹnu rẹ sọ̀hún, èèyàn máa béèrè bí abiyamọ ti rọ́mọ.
Rárá sir.
Àbí kéèyàn béèrè lọ́wọ́ aboyún pé ń bo wọ́n ń bá bímọ.
Rárá sir.
Ẹ rè fọkàn yín balẹ̀, kò séwu mọ́.
Kò sí nǹkan kan tó máa ṣọkàn mi.
So wọ́n rí pẹ̀lú.
Wọ́n rí mi ní.
Yé! Mo gbé, mo dárọ̀, mo gbé, mo gbé.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
No, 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 no. Ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ayé ò ní bàjẹ́. Ayé ò ní bàjẹ́. Tí o bá jẹ́ tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni wọ́n ní rape ẹ. Okay, wait, wait, wait. Ṣé o ti sọ fún anybody? O sọ fún anybody? Okay, wọ́n kọ́ tá a máa ṣe. Jẹ́ ká ṣe lókun òru. Jẹ́ ká gbà pé kí ní kò ṣẹlẹ̀ rárá. Ṣó ti gbọ́? I still love you.
Ah, I'm sorry.
No, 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 no. Don't be sorry. Èmi ló yẹ kí n wá sorry. Èmi ló yẹ kí n sorry.
I'm sorry.
God.
I can't see.
Okay. Wait, wait, wait. Má sọ fún ẹ̀dá láyé kankan. Don't, please. Jẹ́ ká ṣe lókun òru. It's okay. It's okay. It's okay.
Ah, Mr. Adewamiri àbí? Ah, mo mọ̀ pé ẹ̀nú àwọn mọ̀ pásìkò tí ìyàwó yìí máa bímọ ti súnmọ́ báyìí. Ẹ ní láti lọ san deposit yín kẹ̀dẹ̀ kó àwọn ẹrù ọmọ wá.
Bí èló ni deposit yẹn, sir?
Ah, kí ló dé? Ẹ̀yin ò béèrè lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Kí n má parọ́, èmi náà béèrè, sir.
I see. It's alright. Ẹ lọ deposit ₦50,000.
Sir, 50.
₦50,000 kẹ̀dẹ̀ make sure pé àwọn ẹrù ọmọ tẹ́ kó wá ó pé, tí ò bá pé àwọn matron yẹn ò ní gbà lọ́wọ́ yín. Right?
Ó yé mi, sir.
Alright.
Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣáà bá mi tọ́jú ìyàwó mi àti ọmọ náà. Màá rally round fún owó yìí.
Anyway, ìyàwó yín ní ká ìbílẹ̀ ẹ̀kọ́ mọ́rọ́ tọ́jú tó rí ń bí báyìí. Ṣé ti gbọ́? It's alright.
50,000.
Yeah.
Ọ̀rọ̀ tí ó dùn létí wo ló ń bá mi sọ? Ọmọ tí mo jìṣẹ́ jìyà lé lórí. Kí ló mọ́mọ́ tó kì mọ́lẹ̀ tó fún lóyún fún? Wọ́n bí nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ mi o.
Kí ni mo sọ? Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ọmọ mi. Tèmi nìyẹn.
Ọ̀rẹ́, ìyá ìyàwó ẹ̀ máa dájú kẹ̀. Bó tiẹ̀ jẹ́ change dé ọyọ kan lè wá fún ẹ náà.
Kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn. Mi tiẹ̀ mi ìgbé yẹn sọ́kàn because responsibility mi ni. Nǹkan tèmi kàn wá rẹ̀ fún mi pé kò bó tiẹ̀ jẹ́ bí 20K or 30 kò yá mi because ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí.
Ọ̀rẹ́, kò yẹ kó ẹ̀ṣẹ̀ máa béèrè owó lọ́wọ́ mi kí n tó fún ẹ náà. Ó yẹ kó mọ̀ ìta gbẹ ni. Tí n bá lówó lọ́wọ́ máa fún ẹ.
Ọ̀rọ̀ má sọ báyìí. Àwọn mọ́tò rẹ̀ tó fẹ́ tún ṣe má dáwọ́ ẹ̀ padà, mi ò ọgbọ́n mọ̀. Àwọn mọ́tò ló pọ̀ lọ ẹ̀.
Gbogbo àwọn mọ́tò tó ń wo ìlàsọ tó ń wà níbí báyìí kò ń ṣe mẹkáníìkì kan ló ń ṣiṣẹ́ níbí báyìí. Rìwáyà wà, panẹ́pítà wà níbí báyìí. Ó dẹ̀ kó mọ̀ pé ìta gbẹ, January la wà yìí.
Ọlọ́run. Ok, ṣé bó tiẹ̀ jẹ́ 2K àbí 5K àti kí n tiẹ̀ fi yẹn bóyá a fẹ́ ra nǹkan bread lọ hospital àti milk, kí n tiẹ̀ kọ́ mọ̀ pé mo tiẹ̀ náwó sáwọn ń bẹ̀.
Kò sí nǹkan kan lọ́wọ́ mi for now, mi ní parọ́ fún ẹ. Tó bá wà lọ́wọ́ mi máa fún ẹ. Ara gbẹ gan, gbà bẹ́ẹ̀, má bínú.
Nǹkan fún mi lówó mọ́tò jọ, má bí pé nǹkan fi wọ mọ́tò.
Ara ẹ̀ṣẹ̀ wá dé workshop láàárọ̀ ẹ̀ ní orí pé mi kò tí change. But má worry, kàn send the account number sí mi, má send anything sí ẹ.
Kí n fi wọ mọ́tò, kí n fi account number wọ mọ́tò, kí tó máa ń sọ̀rọ̀ báyìí náà.
Kò sí nǹkan lọ́wọ́ mi báyìí, má worry jọ, pẹ̀lẹ́.
Yes, come in.
Doctor.
Sáré rí wa mi rí.
Yes, sir.
What happened? Lájẹta, kí ló dé?
Ẹ wo doctor, kí n má parọ́ fún yín. Mo ń ṣá káàkiri ni mo fẹ́ mú kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ tọrọ bára gan.
Láti ìjẹta ẹ ṣá káàkiri káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé o ti wá pé báyìí sìn?
20K péré mo rí ń bẹ̀.
₦20,000.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ̀sì rí out of 50. Ṣé wọ́n sọ fún mi pé ìyàwó yín ti bímọ?
Bẹ́ẹ̀ni, wọ́n sọ fún mi sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Normally kò yẹ ká àtẹ́sí àwọn yàrá o. Bọ́n tó ti jẹ́ patient wa lọ́dún tó ti pẹ́. Then ẹ̀mí èèyàn ṣe kókó fún wa ní hospital ń wò yìí. Ju anything lọ. Anyway, ẹ lọ san fún wọn níbẹ̀ yẹn. Ìgbà wọlé máa kó ètò kù wá?
Ẹ kílẹ̀ ọ̀la tó ṣú máa kó ètò kù wá.
Ẹ̀ ń tẹ́ lọ láti jẹ ta tó pé 20 Richard. Ẹ wá ní kílẹ̀ ọ̀la tó ṣú, ẹ máa kó 30 tó kù wá. Ṣé mo ti bill yín jẹ́ gangan? Bill is 128,000.
Sir?
Yeah. Anyway, ẹ lọ sí ọ̀dọ̀ matron kẹ́ lọ sanwó fún wọn bẹ́ẹ̀. Wọ́n á jẹ́ kí ẹ rí àwọ̀ yín. Ẹrù ọmọ ńkọ́?
Ẹ mo ìwà lẹ́nu ẹ̀ sir.
Ah, ẹ sáré lọ sanwó yẹn.
Ok, ẹ ṣé gan sir.
Ẹ sáré lọ sanwó.
Tí ara.
Ọkọ mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, báwo la rẹ̀?
Well, okay.
Hey, my baby, the me. She looks so beautiful.
Yes.
Lágbára Ọlọ́run wàá gbélé ayé ṣe nǹkan rẹ̀.
Àmín, àmín.
Gbogbo ìyà tó jẹ àwọn òbí ẹ̀ kò ní jẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
O ò dẹ̀ ní dójú tì wá lágbára Ọlọ́run.
Àmín.
Á ti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ yìí àní mọ̀pin ẹ̀.
Àmín.
Ojú ọmọ ìjọ mi gan ṣá.
Adé, inú mi dùn fún wa.
Yes. Yeah.
But then, how far nípa ọ̀rọ̀ owó?
Ẹ sórí ti owó yẹn, mo ti rí díẹ̀ nú ẹ̀, mo dẹ̀ ti deposit ẹ̀. But pé mo ti ẹ̀rọ ọmọ mi, ó jíjà mi àmà sáré síta, anything just to get the money and pay the hospital bill. Ṣé ti gbọ́?
Okay, babe.
Ṣé wà okay?
I'm fine.
Are you sure you are very okay?
Yes.
Ṣé oúnjẹ dẹ̀ lọ lẹ́nu rẹ̀ dáadáa?
As you can see. Ọmọ náà ti ẹ̀jọ́ bóyá ń sùn látàárọ̀ nìyẹn.
Ó forú jọ bí àbí?
Gan.
Oh my God, I love my daughter.
Ọkọ mi.
Yeah.
Má bínú pé mo stress ẹ.
Stop, stop. You are not stressing me. It's my responsibility. Don't ever say that again. Hmm?
Babe.
Ha, mommy.
Ọmọ mi ńkọ́?
Ó wà ní wọ ẹ nurse, ẹ jọ̀ọ́, ìyàwó mi tó wà ní wọ́n màmá ẹ̀ ni.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́.
Ẹ máa wọlé bọ̀ mọ́ mi.
Ẹ ṣé nọ́ọ̀sì.
Ẹ lálejò.
Nurse.
Báwo?
Fine.
Ẹ ṣé o.
Mommy.
Ah, nọ́ọ̀sì, ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣe kú tọ́jú wa.
Ṣe kú ọ̀rọ̀ ọmọ mi.
Mo dúpẹ́.
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ẹ máa jèrè wọn lágbára Ọlọ́run. My dear, mo padà bọ̀.
Okay, mo ṣe gan ma.
Ọmọ tuntun jòjòló, káàbọ̀ ọkọ mi. Wo wàá tó lórúkọ, wàá tẹ́gbẹ́, wàá níláárí, ó ní ṣìrìn láyé o. Gbogbo tá a máa fi tó ẹ kò ní wọ́n wa. Ọkọ mi.
Màámi.
Bọ́ọ̀lá rẹ̀?
Mo wà okay.
Pẹ̀lẹ́, ṣé wàá òkè?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò ṣe ẹ́?
Rárá o.
Ah, pẹ̀lẹ́.
Yes ma.
Ìgbà wo lẹ máa kó òun bí báyìí?
Ẹ ó yẹ ká kúrò níbí lẹ́ni. Àmọ́ owó ò tí pè. Adédèrè ó ti wá owó lọ. Ó ní òun fẹ́ lọ one or two places láti wá owó wá.
Ah, ti ara Olúwa, ọ̀rọ̀ nǹkan tí mò ń sọ fún ẹ rẹ̀, mo dé kìlọ̀ fún ẹ tó. Òun nìyẹn sòun ló délẹ̀ tó yìí, ó ṣe ń wówó kiri. Ah, ó dáa, yá lọ yọjú sí dókítà, ìwọ̀nba yìí tèmi lè ṣe, èmi á máa gbìyànjú tèmi o. Mò ń bọ̀, mo gbọ́dọ̀ kó òun bí lẹ́nu.
Ṣùgbọ́n ṣé màmí?
Mò ń bọ̀.
Ẹ ṣe kan. Mama. Are you okay?
Yes, ta ni ẹ kó wọlé o?
Ẹ kúlé mà.
Ẹ káàbọ̀.
Ìgbà tí mo dé hospital, wọ́n ní ẹ ti wá mú ìyàwó mi àtọmọ. Mo dẹ̀ délé wa, mi ò bá wọn bẹ̀. Mo wá wò pé bóyá ẹ fẹ́ sáré bá mi tọ́jú wọn fúngbà díẹ̀ kí n tó máa lọ lọlé ni.
So ó expect pé bí mo ṣe lọ discharge wọn lọ hospital yẹn, ilé ẹ̀ ní kí n máa gbé wọn bọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Wo, ìyẹn ò tiẹ̀ bá mi. Sórí owó tí mo ná lọ hospital, ó ń lọ bí ₦30,000. Owó àjọ alájọ tó kó sí mi lọ́wọ́ dẹ̀ ni. Kó lọ wá nǹkan ṣe sí báyìí, máa sanwó olówó.
Actually ma, èmi náà tiẹ̀ mo gbìyànjú díẹ̀ lórí ọ̀rọ̀ owó yẹn kí n tó máa bọ̀ ń bí. At least mo ní bí 6,500 ń bí mà. Mo dà pé yẹn náà máa ṣe kan, so màá kàn lọ ṣiṣẹ́ fún èyí tó kù ni, màá dẹ̀ máa mú wọn lọ.
O pronounce 6,500 bíi ₦600,000. Ó dẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀, ò ń bọ̀ ń bí. Ah, ìwọ ọmọkùnrin yìí, ó níròónú ọ, ó tiẹ̀ rẹ́ni bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ rárá, ó lónímọ̀ràn kankan lẹ́gbẹ̀ẹ́ ni. Ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ ń kó ₦6,000 bọ̀ ládùúró owó tí gbèsè wà ńlẹ̀. Ah, owó hospital àrísán, ajẹgbèsè ìkómọ, ó dẹ̀ báwo la fẹ́ ṣe kọ̀mọ́ báyìí? Ẹrù ọmọ rèé, báwo la ṣe fẹ́ yanjú gbogbo ẹ̀ báyìí?
Ẹ mummy, máa gbìyànjú àti pé a fẹ́ ẹrù ọmọ àti ra àwọn kankan díẹ̀díẹ̀. Báàfù dẹ̀ wà nílé, a kàn máa disinfect ẹ̀ ní, ọmọ lè wẹ̀ nínú báàfù. Gbogbo ẹ wà in order mà.
Ẹni bá fún gbẹlẹ ti rí báàfù, bá mi kó owó ọwọ́ ẹ̀, kó lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé ẹ̀, kó lọ sùn, kó tún oorun sùn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ tí ara, báwo ni? Máa wọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, máa lọ sáré owó yẹn, ṣó ti gbọ́.
Ah, ah, alágogo, agogo ìgbàlà.
Ìwọ Ọlọ́run ọba, irú ogun wo gan ló ń jà mí? Mi ò níṣẹ́ lọ́wọ́, mi ò tún lówó, mi ò ní ìyá, mi ò ní bàbá tí mo tiẹ̀ lè sábà tó lè gbé mi rìnrìn àjò. Ìwọ lọ, ó dẹrù tí ìyá tó ń jẹ mí, kó tiẹ̀ wò pé mi ò ní ìyá, mi ò ní bàbá, kó ṣàánú fún mi. Má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé, má jẹ́ kí n ṣiṣẹ́ Ọlọ́run, jẹ́ kí n tọkùnrin ṣe, jẹ́ kí n tó bàbá ọmọ mi ṣe. Olúwa, ó dẹ̀ ṣàánú fún mi. Ìwọ Ọlọ́run tó mi jẹ́ ojú mi, kò ṣàánú fún mi. Ṣàánú mi, Olúwa, ṣàánú mi. I'm tired, tired of being tired.
Ipò tí ó bá wà máa dúpẹ́ fún ni ẹ̀. Ipò tí ó bá wà máa dúpẹ́ o.
Ó tiẹ̀ dá, torí gbogbo àwọn alájọgọ́ ti ń pè mí kí á lọ sanwó wọn fún wọn.
Ṣé mo lè máa mú ìyàwó mi àtọmọ lọlé?
Ah, ta ló máa máa wẹ̀ fọ́mọ?
Àbúrò mọ́ mi á ṣe yẹn, wọ́n á take over.
Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn, ṣùgbọ́n wọ́n ń sùn lọ́wọ́ o, ṣé kí n lọ jí wọn?
Rárá mummy, mo lè padà wá rọ̀lẹ́ kí n wá mú wọn.
Ó dà.
Ẹ̀rẹ̀ ṣe ní ẹ̀kọ́ àdúró tiwa.
Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Àmín.
Ẹ ṣé ma.
Ó dàbọ̀ o. Láyọ̀ o.
Wọ́n ń bẹ lẹ́yìn ṣùgbọ́n o.
Bó Adé, kí la fẹ́ ṣe báyìí? Àwọn àrè kò sówó kankan lọ́wọ́ wa, Ọládẹ ni kò mọ̀. Ó dẹ̀ mọ̀ pé àwọn ará àdúgbò mọ̀ pa bímọ. Bàbá tiẹ̀ lówó ẹ̀rùn, á ṣàfún wọn mínírà.
Wo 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 wo, ẹni tó bá ń ṣe ẹnu sókè tó fẹ́ retí ẹran, ó ṣe ẹnu gbé ni, because mi ò ní kọ́bọ̀ lọ́wọ́. Owó tá a fi clear hospital sórí àbúrò màmí, mo blackmail wọn ni tí mo fi rówó gbà lọ́wọ́ wọn. Mo sọ fún wọn, mo kélé wọn lórí pé ìjọ tí ìyá mi ti kú, wọn ò ṣe àǹfààní kankan fún mi rí. Òun náà ṣe kówó yẹn fún mi tí mo fún wọn sí ẹ̀ tán fi clear hospital bill. So kò sí pé à ń wá owó ẹran kankan from anywhere. Èmi ò ní ṣíṣì lọ́wọ́ o.
Ọmọ kan, bóyá ká tó ṣe báyìí. Èmi fi pé since tó yẹ pọ̀ lánìí kò mọ̀, ká wá bí kan lọ, ká sá pamọ́ sí.
Ibo ni jẹ́rọ wá fẹ́ sá lọ?
Wọ́n lè wá òtẹ́ẹ̀ kan ká lọ. Ẹ ṣe bọ́ọ̀lù ànìkan mọ̀, tó bá dẹ̀ di alẹ́ ọ̀túnla bí òun ọwọ́ wọn tílẹ̀ ti ṣùgbọ́n yẹn, á dẹ̀ wọlé padà.
Hòtẹ́ẹ̀lì fẹ́ mọ̀ pé hòtẹ́ẹ̀lì jọ tí wọ́n bá ń pín ẹran ẹlẹ́dẹ̀ ṣó kan lè mọ́ mú. Kí ni tiwa pẹ̀lú hòtẹ́ẹ̀lì? Bọ́lá tí fẹ́ lówó hòtẹ́ẹ̀lì.
Adé wo, má jẹ́ parọ́ fún ẹ, mo ṣì ní bíi 5,000 kan lọ́wọ́.
Ó ní 5,000.
Ẹ mo ní bóyá ká fi lọ sóòtẹ́ẹ̀ tàbá rí tó jẹ́ ìyẹn ká lọ sá pamọ́ síbẹ̀.
5,000, hòtẹ́ẹ̀lì 5,000. Ó ti yá. Ó ti yá.
Ó dáná, àmọ́ bá ṣe máa ṣe movement yẹn.
Ó ti yọ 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 yọ.
Jẹ́ lọ́gbọ̀n mi.
Àwa la ò fura o. Àwa la ò fura. Àwa la ò fura. Ajé, ajé, ajé. Ẹyẹ ò déédéé kẹ́ o. Ẹni ó ń gbọ́ tẹnu ẹ̀ ń ga, á sọ pé ẹyẹ ògùn pàtó. Ẹ gbọ́ tẹnu ẹyẹ, ẹ gbọ́ o. Ẹ gbọ́ tẹnu ẹyẹ, ẹ gbọ́.
Kí ni Adé?
Owó tó kó fún mi, mi ò rí mọ́ ni.
Owó tí mo kó fún ẹ nígbà tá à ń pọ̀ láìpẹ́. Níbo ló wà?
Àpò ẹ̀yìn ni mo kówó sí.
Adé, wọn náà ṣe máa kówó sápò ẹ̀yìn. Bóyá tí yọmọ ẹ lára ń sìn àmọ́.
Lọ.
Ẹ fẹ́ mi ló tẹ̀dọ̀ mi.
Ah, bọ̀dá, ẹ má bínú, ẹ má bínú.
Gbàdá nínú, mo ní change kékeré kan bí báyìí. Ẹ gbà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú.
Ah, kí la máa ṣe báyìí?
Kí la máa ṣe báwo tún béèrè lọ́wọ́ mi? Mi ṣàlè wo hòtẹ́ẹ̀lì mọ́ ló ti sanwó nù náà.
Àlè ẹ tiẹ̀ já kóun vicinity because ìtìjú ni kákan gbé wọn máa rò pé oníbàárà ni wá ni.
Wọ́n máa rò pé máa padà lọ lé yẹn o, mi ò padà lọ o. Bóyá abandon building kan la máa lọ tá máa lọ sùn síbẹ̀ àbí nǹkan kan, èmi ò lọ lé
Irú ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ ẹnu abandon building bíi ti báwo? Tí ẹ já kóun bí náà, já kóun bí.
Àṣé ó fi wà pamọ́ ni. Nǹkan mẹ́ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ṣẹ́ o.
Tí ara sórí ọmọ tó bá ń bá wí tó bá ń warùn kì ó ṣetán tó fẹ́ parun ni o.
Ṣé rówó tẹ̀rí yẹn
Ṣé ọ̀nà parun kọ́ lélẹ̀ báyìí? Mo dẹ̀ wí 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 wí, má fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́ onílà àfòun òun ló délẹ̀ tán yìí o. Èmi tí yẹ kí n ti jókòó kí n ti fẹ̀yìntì kí n máa jẹ́ wọ́n mọ́. Èmi ni mo wá ń bọ̀ wà tọmọ àtọkọ.
Màámi, àmọ́ pé ń gbìyànjú. Àmọ́ Adéwámirí náà kò yọlẹ̀. Ó náà ń gbìyànjú. Bó ṣe wà yẹn sìn, ó ti kúrò ní látàárọ̀. Iṣẹ́ ló wà lọ. Àdúrà ní ká gbà kọ́ ló ń jẹ́ kó fún màámi.
Ó tún gbé pálẹ̀ káàkiri.
Màámi, ẹ tiẹ̀ fi yẹn lẹ̀. Kó tó di pé ẹ̀yin gan wa, èmi gan rò pé mo fẹ́ wá bá yín. Mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n yín o, ẹ̀gbọ́n yín Fánlá. A ní kí ló bá wọn kó tiẹ̀ rí nǹkan ṣe sí gbogbo ètò wà ńlẹ̀ yìí. Wọ́n ní ìran mẹ́ta ọ̀tún tó ṣe ni. Èmi ní ìran kẹta.
Orí mi ẹlẹ́dàá mi kọ́, má jẹ́ rí ẹlẹ́dàá Fánlá o.
Má lọ, má lọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tí mọ́mí ò dá mi?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, it's nothing. Báwo níbi tí wọ́n lọ? Adé, a ní gbé ibi tó lọ ń kọ́.
Wọ́n Bákan náà sì ni sí nǹkan kan. Sí nǹkan kan rárá.
Ṣé mo pé mo lè àmọ́ mo mọ̀ pé kò tọ̀nà. Mi ṣé ìyà tá à ń jẹ, ṣé kò sún yín ni? Tí ò bá sún yín, ó ti sún èmi. Bá mi mọ̀ kan, bó tiẹ̀ jẹ́ pé àjò kékeré kan kó ṣe fún wa, ẹ káwa náà máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Jù bẹ́ẹ̀ lọ.
Àjò.
Bẹ́ẹ̀ ni màámi.
Àjò ló kàn fẹ́ ló pè lásán báyìí. Ah! Àṣàbí. Kódà ọkọ mi, ṣó mọ̀ pé mi ni mo bí ẹ? Mi ò lè rí nọ́lẹ̀ kíní kò tọwọ́ bọ̀. Àbó ti gbàgbé pé iṣẹ́ àjò yìí, iṣẹ́ bàbá wa ni wọ́n fi lé wa lọ́wọ́. Ó kò òun ẹ̀gbọ́n mi kó fi ṣiṣẹ́ ṣe ni. Ah! Àjò àjò má gbèrò.
Àmọ́ mi ò gbogbo èrò tó bá gbà, mo ti ṣetán.
Àṣàbí.
Mo ti ṣetán. Màmí, èwo tó bá le jù, ẹ bá mi wá ètò jẹ́ pé.
Pé kí ni? Àṣàbí. Ah, wo, tá a bá ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, bí pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀.
Mami.
Mẹ́nu kúrò lórí ẹ̀.
Mami.
Tiara.
Yes, sir.
Mo dẹ̀ ń ro nǹkan kan. Mo mọ̀ pé bóyá kí n lọ bẹ̀rẹ̀ business àkúbè ètò grade dáadáa. Mo mọ̀ pé tí n bá kó tí mo wọnú campus, mo dá àwọn ibi iṣẹ́ kan, àwọn guys máa rà lọ́wọ́ mi náà because ètò grade dáadáa máa rà.
Ẹ mi sọ pé bọ́ ìgbà wo ló bẹ̀rẹ̀ sí really?
Ah, èmi ti ń ro tipẹ́ o. Ìgbà tó yẹ pé mo kàwé, mo ò ríṣẹ́, màá ṣàwá kan ṣe kan náà. Mo ṣe rò pé kémi náà ṣe bí ọmọkùnrin.
Ó dáa náà, kò sí problem, but then ibo la ti fẹ́ rówó bẹ̀rẹ̀?
Èmi ò gbọ́kàn lébi kankan o. Ìyẹn mo ṣì ń wò pé bóyá kó bá mi bá mọ́mì sọ̀rọ̀ kan yá mi lówó yẹn. Tẹ́ tí bá ti bẹ̀rẹ̀ business yẹn tí mo ti ń sọ ẹyọ kan di méjì, mẹ́ta di márùn-ún, má lè dá wọn padà fún wọn, má dẹ̀ continue business tèmi.
Adé. Mọ́mì. Mami, kí ló dé tẹ́ ẹ ya ọ̀dájú abiyamọ? Kí ló dé tẹ́ ẹ burú níyà báyìí? Mami, ẹ wá ń wò mí tí mò ń rúpa káàkiri àdúgbò pẹ̀lú ọkọ lójú ayé yín. Mami, tẹ́ ẹ bá ṣe nǹkan tí mo fẹ́, máa para mi sí yín lọ́rùn.
Ah, Àṣàbí, para ẹ sí mi lọ́rùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí ara Olúwa ni mí, Àṣàbí, ó yá jókòó. Ọkọ mi, lóòótọ́ ìdùnnú gbogbo òbí ni kí ọmọ wọn ṣe oríire lójú ayé wọn. Ó ṣe wá iṣẹ́ kan ṣe kó máa fi pawọ́dà.
Mami, iṣẹ́, ọ̀rọ̀ iṣẹ́ lẹ̀ ń sọ. Ẹ sọ fún mi, iṣẹ́ wo ni mi ò tíì ṣe? Iṣẹ́ wo ni mi ò tíì ṣe, màmí, tó ṣojú yín tẹ́ mọ̀ pé kò sí bí mo ṣe ń ṣe láyé yìí, ó máa dàbí pé mi ò mọ̀ ṣe ni. Ó dàbí pé mo ò ṣiṣẹ́ fún iṣẹ́. Màmí, nǹkan tí mo sọ fún yín ní kẹ́ ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́.
Àṣàbí, ájò tó ń pariwo yìí ó póríṣiríṣi.
Ẹ màmí, ó yẹ sọ, ẹ jẹ́ kí n gbọ́.
Ìkan wà, ọlẹ̀ inú ẹ̀ la máa lò.
Wọ́n bù mí. Màmí, rárá, ọkàn ṣe bí ti bẹ́ẹ̀ o. Tó bá dé mo ṣì máa bímọ sí i. Abẹ́rẹ́ bóyá ẹ̀kọ́ tí mo fẹ́ bí nìyẹn. Ẹ wo ẹ̀sọ́ mi, màmí, ẹ̀sọ́ mi.
Ó dáa, ìkan tún wà, omi ọyàn ẹ̀ la máa lò.
Màmí, mo tó ọmọ lọ́wọ́. Ṣé tá a bá ṣe, kò sí nǹkan kan tó máa ṣọmọ mi?
Ó ṣeé ṣe kí nǹkan kan má ṣe ẹ́ tá a bá ti pa ìkìlọ̀ mọ́.
Ẹ wo, ìkìlọ̀ yẹn dàbí bọ̀tọ̀. Ẹ wo, ẹ ṣe gbogbo kínní kí a kúkú ṣe fọkọ mi. Ẹ ṣé mo pé tọkọ mi bá ti lówó, èmi náà ti lówó nìyẹn. Gbogbo wa ti dolówó.
Ọkọ ẹ.
Ẹ ọkọ mi, màmí.
Ọkọ ẹ.
Ẹ.
Ó tiẹ̀ dá, ọkọ ò sí nílé. Gbà, mo ti parí iṣẹ́ sí. Ṣùgbọ́n wàhálà kékeré kan wà o.
Wàhálà mi ti bá wọ̀.
Lẹ́yìn tí mo ṣiṣẹ́ yìí tán, fẹ̀mí rẹ̀ mi ni wọ́n fi ṣe.
Fẹ̀mí rẹ̀ mi, kí lẹ̀ ń tọ́ láti sọ?
Nígbà tá a ṣiṣẹ́ yìí tán ni mo ṣe mọ̀ pé lẹ́nu kan tó ń lò pọ̀ lọ́rọ̀ kan ṣá, ọdún 5 ló ti tọ́ pé máa lò láyé.
Ọdún 5? Màmí, ẹ ti pa mí, mo kú. Ẹ ṣe, ẹ dẹ̀ tún gbé wá fún mi. Kí ni àǹfààní nǹkan tá a ṣe fún? Ah, mami, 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 mami.
Àǹfààní ibẹ̀ ni pé o lẹ́yìn ìgbà tí ọkọ ẹ bá kú tán, gbogbo owó tó fi lè ìwọ ló máa ní. Kódà o tún lè yọ ọkọ rẹ, ìwọ ló ní gbogbo nǹkan.
Ẹ bá má ti ṣe, kí lè ṣe fún màmí?
Ìwà bá mi dúpẹ́ tó ṣe pọ̀ pẹ̀lú ní ká ṣe fún tí ì ṣe wọ̀.
Ah, mami, mami, ẹ dúró. Kárẹ̀ mi náà lè ṣe fún, ṣé bó ṣe máa rí lélẹ̀?
Nígbà tó ṣe pé fún mi wá ṣe irúṣẹ́ báyìí fún ẹ, tí mo mọ̀ pé wọ́n nìkan ṣoṣo ni mo ní láyé lọ́run, kì í lè ṣe irúṣẹ́ báyìí fún
Ah, mo dáràn, mami.
Ipò tí ó bá wà.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, èyí tí ń tẹ̀sẹ̀ gbọ́dọ̀ tó kó wá kí n tutù ó ẹ ti sinmi dáadáa kó gbọ́. Tó bá ti di aago dédé aago 1, lọ́pọ̀ ẹ máa fi ṣe ìwẹ̀, ó dẹ̀ máa gbàdúrà gbogbo nǹkan tó bá fẹ́ pé máa tọrọ sí i. Ṣùgbọ́n wá gbọ́, ọṣẹ yóò gbọ́dọ̀ kúrò lákàtà ẹ̀.
Ah, mọ́mí.
Káàbọ̀ bàbá mi.
Welcome.
Ẹ jẹ́ kémi wá máa lọ.
Ẹ dúró bá wa ṣeré ni.
Rárá, mo fẹ́ sáré débi kan.
Jẹ́ sáré sìn wọ́n.
Kò pè mí o.
Tí wọ́n mọ́ mi, ẹ jẹ́ ń sìn.
Àwọn èèyàn mi sọnù torí wọn ò ní mọ̀. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀,
Kí ló tó jẹ́ ẹ̀kọ́ rẹ lọ́ba?
No, mo rìn gan lẹ́ni, so orí fọ́ mi gan because kò sówó mọ́tò lọ́wọ́ mi. So such a bad moment for me.
Sorry, má bínú, fẹ́
Eh.
Wọ́n ní ọṣẹ àánú ni.
So wọ́n máa fi wẹ̀ ní bí ọwọ́ orí wọn. Wàá dẹ̀ máa sọ gbogbo nǹkan tó bá wù ẹ́ ní ìdájọ́ máa sọ sí.
Ipò tí ó bá wà máa dúpẹ́ fún ni ẹ̀. Ipò tí ó bá wà máa dúpẹ́.
Ọkọ mi, Adé. Kò ṣé kí n bu díẹ̀ fún tó máa fi wẹ̀ ní alẹ́. Ó ti tó bẹ́ẹ̀ yẹn. Má wàá gbàgbé o, wọ́n ní tó bá ti ń wẹ̀, gbogbo nǹkan tó fẹ́ ní dáadáa kó máa sọ sínú ẹ̀. Tó tún wá mọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé ilé tó fẹ́ kọ́kọ́ wẹ̀ yìí, àjọ máa wẹ̀ ni. Ẹ ọkọ mi fílẹ̀ bẹ́ẹ̀, tó bá ṣe ń ṣe tiẹ̀, èmi náà máa gbàdúrà tèmi ń bíbá ẹ̀. Ṣe ìyá tètè lọ, tètè lọ, aago kan ti lù.
Kò sí ní kékeré. Ṣé wàá lè tó yẹn ni?
Aago kan wọ́n ṣàmà lọ, jẹ́ kí lójú kájọ ṣe papọ̀. Ọlọ́run á gbàdúrà wa. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ délé padà. Ẹ ẹlẹ́dàá mi. Ọlọ́run jọ̀ọ́, ó ẹlẹ́dàá mi jọ̀ọ́, jẹ́ kó rí bó bá ṣe ń sọ ọ́. Ọlọ́run gbà fún wa o, má jà ṣe lásán.
Tó sún mẹ́ṣẹ̀ bàbá mi dá. Àfi kábẹ́ ẹ́ o. Àfi kábẹ́ lẹ́dùnmarè. Àfi kábẹ́ ẹ́ o. Àfi kábẹ́ lẹ́dùnmarè. Èròjà àbírùn sólẹ̀ gẹ̀já tóun tó bilẹ̀kẹ̀ bá já kò ṣe tó mọ́ o. Ẹ̀san ẹ̀ ẹ̀ àbọ̀ wá bá òun àṣe. Ẹ̀ṣẹ̀.
Ẹ ká ẹ káàárọ̀ sà, ẹ sà.
Ẹ kú iṣẹ́ o. Okay, this is nice.
Ẹ sà.
Okay, Aliu ńkọ́?
Wọ́n sáré jáde, wọ́n lọ rí àwọn tó yẹ kán wá já ìpẹ́. Ó yẹ kán ti wá já láti bí ìrọ̀lẹ́ àná bọ̀ àárí wọn. So wọ́n wá ní àwọn sáré lọ yọjú sí wọn.
Ṣẹ́yìn ò sanwó fún wọn ni?
Ah, a ti sanwó, a ti balance wọn.
Torí ẹ̀ náà ni wọ́n fi ní àwọn fẹ́ lọ rí wọn.
Ọmọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Ẹ sà.
Iṣẹ́ yín slow. Ó slow gan.
Ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ẹ má bínú iná lẹ máa ń sọ every time, and that thing is annoying. It's annoying. Ilé tó ń wo ìbá, mo fẹ́ move in by next month.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé fẹ́ kí n tún máa sanwó lé ní tí mo tí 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 nígbà tí mo ní property tèmi?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
I don't like this.
Ẹ jọ̀ọ́, ẹ má
Bí mo ṣe máa ń bá yín ṣeré tí n bá wá bí fún yín lówó, bí mo ṣe dáa tó nìyẹn o.
Alright, sir.
Tí n bá change ẹ̀ fún yín, ẹ̀ ní like mi rárá.
Okay sir, ẹ má bínú.
Now, okay, àwọn ní burglary nǹkan?
Ọ, ìyẹn ti wà ńlẹ̀, wọ́n máa wá deliver ẹ̀ ní next week Saturday, sir.
Kan yìí ti fix ẹ o.
Ẹ sà.
But making progress.
Ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má lo any substandard material for me.
Alright, Alright, Ah.
That is why I'm paying you well. I don't want substandard. Quality.
Alright, sir. Ẹ bóyá ẹ tún lọ wo gbogbo ẹ̀yẹn, ẹ máa ẹ.
Okay.
Darling.
Yeah, babe.
Oh. Yeah. My love.
Oh.
I'm ready to leave.
You're all set.
How do I look?
You look ravishing.
Oh, you can say that again. Thank you.
Ravishing.
Baby, èmi ti fẹ́ máa lọ nìyẹn.
So, what's on the weekend nìyẹn?
Ah ah, weekend lọ́hùn lọ́hùn. Rárá o, èmi ń padà bọ̀ lálẹ́ o.
I thought you said you were going to be busy.
Baby, kò sí bí mo ṣe lè busy tó. I would always find time for you. Èmi. Hey, màá wá jẹ́ kí àwọn ọmọbìnrin ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn tí wọn kì í fi ojú rí ọkùnrin tí ò níyàwó, màá jẹ́ kán gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. No way.
Mistake tó ń ṣe nìyẹn. Èmi tó ń wo yìí, mi ò dilẹ̀ tó yẹn.
You're trying to tell me you're unavailable.
Unavailable.
Oh yeah. Oh baby, whether you're available or not, mi ò ní fi àyè ẹ lẹ̀. Nobody is going to take you away from me.
In that case, mama retí ẹ lálẹ́. Because ibi tèmi gan lọ, by ìrọ̀lẹ́ yẹ kí n ti délé.
Oh, that's fine. I can't wait to see you again.
So, be careful out there.
Okay.
And do not look at any man.
Mo ti gbọ́. Baby, owó tó promise me yẹn mi tí rí.
Oh. Kó tó débi tó ń lọ wá get it.
I trust you.
I promise.
I love you so much.
I love you too.
Good nice day.
Take care of yourself.
I will, baby. Bye.
Bye.
Love you.
I love you more. Manager.
Morning, sir.
I'll be with you shortly.
Okay, sir.
So, kí ló ṣẹlẹ̀?
Actually, sir, mo wá rí yín fún iṣẹ́ AP ni, sir.
Oh, wọ́n ti deposit owó wọn. But the thing is, iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ ẹ̀, a ní láti bá dojú àmì. You understand? In fact, I would like us to get the roofing material for the project. Kí wíìkì tó parí.
So, in other words, ẹ máa forward owó yẹn sí mi, sir.
No, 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 no. I've not briefed you on the latest development. Baby. Babe. So we have a new procurement officer. Yeah. This is a manager in my company, and she's my wife. Gbogbo wa fẹ́ ra yẹ̀pẹ̀, granite, roofing materials, everything. You'll be reporting to her. Òun ló máa make sure pé gbogbo ẹ̀ wà in order. You understand? So you go with her. Mo ti brief àwọn tẹ́ fẹ́ lọ ra nǹkan lọ́wọ́ wọn. Wọ́n mọ bẹ́ẹ̀ ṣe máa Yeah?
Honey, Ṣé manager ni ni?
Yeah, I have two managers. It's actually the senior manager.
Senior. Okay. Excuse me. Course wo lẹ ṣe ní university?
Agric science ni, ma.
Sweetie, kò sí bá ṣe ní ní problem.
Yeah? How?
Why tí èèyàn máa ṣe agric science tó máa jẹ́ manager ní construction company?
But he's doing well.
It's not a matter of him doing well. It's not in his field. Iṣẹ́ tó ríyàn fún wọn gangan kọ́ ló ń ṣe. Kọ́ ló máa jẹ́ àrí wàhálà. Tó bá yá ilé awo, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ilé wó.
Ọlọ́run ní jẹ́ àríwú ẹ̀.
Àmì, but then iṣẹ́ tó ríyàn fún wọn gangan kọ́ ló ń ṣe. Èèyàn ṣe agric science, ẹni tó yẹ kó wà lóko, kó máa gbin iṣu, ó tiẹ̀ wá ṣe bámbámbárì kó máa sin èmi làwọn adìyẹ broiler. Kí lẹ̀ ń wá ní site? Eh?
Ó wrong. Anyways, when you are ready, you call me. Tá bá ti ready and tá bá dẹ̀ ti débi tá à ń lọ yẹn, ẹ má sọ nǹkan kan because ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ. So it's more or less like you going as a driver. Do not say anything, I'm going to sort it out. Just go as an escort and keep quiet. It's not your field.
Káyọ̀dé, you can be on your way now.
Yes, sir. Okay, sir.
Ẹ smart up, engineer máa ń smart orí ibi ìrìn gan, agric ni wọ́n. Wọ́n ṣe agriculture yẹn, ó ti wọnú ẹ̀mí wọn. Wọ́n ò mọ ọwọ́ kan náà.
But that was wrong.
Kí ló rí, baby?
Báwo ló ṣe máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó mọ̀ pé ojú mi ló máa fi wó máa rò pé ó fẹ́ gbàjẹ́ lẹ́nu ni now.
Báwo yẹn bá sọ̀rọ̀?
Okay, I know you after the success and progress of my company, but then à ń tójú oníkà mẹ́sàn-án ká ó máa rò pé ó fẹ́ yọ gbàjẹ́ lẹ́nu ni.
Baby, ṣé òun ò gbàjẹ́ lẹ́nu àwọn èèyàn ni? Àìmọye civil engineer tí ò ríṣẹ́ ṣe, òun agric tó yẹ kó wà lóko, ó gbaṣẹ́ civil engineer, òun náà ti gbàjẹ́ lẹ́nu wọn.
But he has done professional courses.
Sórí wàhálà àwọn èèyàn ni ẹ kọ́ máa kojú oníta mẹ́sàn-án kà àbí nǹkan kan. This life, one has to be pragmatic. Nǹkan tó máa ń ṣẹlẹ̀, a máa lo sentiment jù níbi tó yẹ ká ti wà practical. You cannot run your race with sentimental acts.
Okay, I've never won any argument, so I give up.
No, baby, I give up.
Oh.
Ah.
Did you give up?
Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Ah.
I give up. Kò sí problem, kí ló máa jẹ?
Ah, ọkọ mi, ó ti ń lọ ni. Ó wá dìgbà wo báyìí?
Dìgbà wo ti bá wọn ṣe bí àtijọ́ àti mú náà ní bá kiri. Kọ́nà jẹ́ gbogbo ẹ̀ ti jọra wọn.
Àwọn náà jẹ́ kó jọra torí mo miss ọkọ mi. Adé, ó dẹjọ́ máa gbé kọ́ mi. Kọ́kọ́ mi lè máa tiẹ̀ balẹ̀ jọ.
Wo wo babe, sorry. Mo ṣe pé mi gan fẹ́ máa gbé kọ́ ẹ̀, but mo busy gan. Mo ń fọnà ṣe fapá ṣe fẹsẹ̀ ṣe gbogbo ẹ̀. Tá bá lè ṣiṣẹ́ òun kan tán, bẹ́ẹ̀ ni wọ́n ń já owó yẹn lé wa lọ́wọ́. Kò sówó wọn kan bẹ́ẹ̀, èmi gan tiraka ni, ṣó ti gbọ́?
Ti gbọ́.
Má worry.
Ọlọ́run á bá mi pèsè fún un.
Àmín, àmín.
Ọkọ mi, ṣé wọn pé landlord ti ń wá? Wọ́n ti ń disturb mi. Wọ́n ní ẹ ká sanwó lé àwọn outstanding balance tó wà nílẹ̀ ká san yẹn náà. Please.
Ọlọ́run á kọ́ wa. Gba 5K kó bá mi manage.
Come on. Okay. 5K.
Gbogbo àdá má wọ̀.
Sí wàhálà ṣe. Ẹ sí àti bẹ̀bẹ̀, mo ti gbọ́, á gbọ́.
Tọ́jú ẹ̀ dáadáa.
Mo ti ń bá ṣeré látàárọ̀ náà. Ẹ jẹ́ ń sìn ọkọ mi. Jẹ́ ń sáré gbé sílẹ̀.
Okay.
Mama, I'm coming.
Support dáadáa, má yẹ kó ṣubú o.
Mo ti gbọ́ o. Mo ń bọ̀, Mákì.
Tiara, make sure pé o tọ́jú ọmọ mi dáadáa o.
Ah, ah, màá tọ́jú ẹ̀. Ó dáná ọkọ mi.
Okay.
Ah,
Ah, kí ló ṣẹlẹ̀?
ah.
Kí ló dé?
Mo rò pé ta ló páàkì mọ́tò síwájú ilé wa ni.
Ah, is that supposed to be a question or total display of stupidity?
Rárá, àgbà tí mo rí pé
Ìgbà tó rí kí ni ìgbà ó rí pé mo gbé mọ́tò wá, ó yẹ kó tó pé mo gbé mọ́tò wá náà. Irú question wo nìyẹn?
ẹnu mo ti gbọ́, má bínú. Ó dáná ẹ̀, ta ló ní mọ́tò?
Okay, mọ́tò ọ̀gá mi ni. Mo kàn gbé wá kí n fi ṣe nǹkan tí mo wá ṣe ń bí báyìí. Ṣé o ti gbọ́?
Ok, kò sí wàhálà ń gbà ẹ̀.
Wọ́n máa wọ̀rí ṣáà ṣe jẹ́jẹ́ o.
Ṣé o ti gbọ́? Ẹ má wàá gbàgbé ilé ọkọ mi tí gbogbo ẹ̀ bá ti dùn tán.
Gbàgbé ilé kẹ. Owó yìí manage ẹ̀. Torí ó pọ̀ lọ́wọ́ mi gan sìn. In fact, ilé gan mo gíra kí n tó rí mú wa ni.
Ó ti ẹ̀ ń try, ó ṣe pẹ̀lẹ́. Ọlọ́run máa bá mi fi ṣọ́ ìṣọ́ ẹ̀.
Àmín.
Ó ṣe ọkọ mi. Ó dàbọ̀.
Okay.
Ọkọ náà dẹ̀ fine. Ó dàbọ̀, rọra ọkọ mi o, ṣó gbọ́? Wọ́n wá lọ wá nǹkan tọ́mọ mi máa tó máa jẹ.
Rárá mà.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Rárá mà.
Ẹ̀yin ni ẹni ọmọ yín wà ní hospital. Ẹ gbà.
Ẹ ṣé máa.
Ọlọ́run á fún lálàáfíà.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run dààmú yín sí o.
Àmín.
Ẹ ṣeun o.
Àmín.
Kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ kọ UME?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ tí kọ rárá tẹ́lẹ̀ ni?
Mo tẹ̀ ó máa ń fail lọ́dọọdún ni.
Tá bá tún fún yín lówó ń sìn, kí ni probability pé máa pass?
Ah, eléyìí mo gbọ́dọ̀ pass. Mo gbọ́dọ̀ pass. Ẹ ṣé mà.
Ẹ̀yin náà ẹ kàwé o.
Ah, má kà, má kà. Ẹ ṣé mà.
Èwo lẹ̀yin fẹ́ ṣe? JAMB náà ni.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan.
Sí wàhálà, gbogbo nǹkan tẹ́ fẹ́ fi ṣe lágbára Ọlọ́run á fi ṣe. Ah.
Ẹ bá kú dúpẹ́ lọ́wọ́ daddy o.
Ah, daddy náà ló dé yìí, ẹ dúró kẹfẹ́ nu ara yín dúpẹ́. Bá ti dé kẹ́ kí wọn dáadáa, kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣoore fún mi.
Ọkọ mi. My love. Báwo ni díẹ̀?
Ẹ ra sá o. Ẹ ṣé sá o. Ẹ ṣé, adúpẹ́ sá o. Ẹ ṣé gan sá o. Ẹ ṣé àmọ́ lóore o.
Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run nìkan ló lọ́pẹ́. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣoore fún òun lẹ́ni kejì ẹ̀. So èmi ti ṣe fọ́lọ́run ni.
Ẹ ṣé gan sá. Ẹ ṣé sá. Ẹ ṣé mà.
Ó yẹ tètè máa lọ kẹ̀kẹ́.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ẹ fi ṣe nǹkan tó ní kẹ́ fi ṣe o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé mà.
All right.
Pẹ̀lẹ́.
Báwo ni díẹ̀?
Ó dẹ̀ ṣe tó ń ṣojú mi tó ń ṣẹ́yìn mi.
Nǹkan tó bá ti múnú ẹ dùn ni màá máa ṣe.
Of course.
And aside that, oore wà nínú kéèyàn máa ṣàánú.
Bẹ́ẹ̀.
So, wà okay.
Ọ̀rẹ́ mi, wo bó ṣe rí nǹkan tó kù, ó wá sọ̀rọ̀ ẹ̀ di arúgbó ọ̀sán gangan. Kí ló ṣẹlẹ̀? Ṣé o ò kí ń wo mirror kó wo ra ẹ ni? Ah, ó yẹ kó máa compare throwback pictures ẹ àti sìn kó rí bó ṣe rí ṣá. Nǹkan ẹyọ kan tí mo dẹ̀ ń tẹnu mọ́ yìí náà ni. Wọ́n ní kó fi máà ní ìsílẹ̀ kó má bọ̀ nígboro, káwọn ọkùnrin kó fowó tún ẹ ṣe, kó fowó ba tiẹ̀ jẹ́. Wo gbogbo ẹwà tọ́lọ́run fún ẹ, gbogbo ẹ̀ ló ti ṣá tán. Wo bí tó wà.
Ọ̀rẹ́ mi, àmọ̀ràn ẹ̀ dá, àmọ́ ṣé tẹ̀lé. Gbogbo yín ẹ fọkọ mi sílẹ̀. It's barely 2 months. Ẹ dẹ̀ tí ń ṣe báyìí, ẹ tí ń pressure wa. Ọkọ mi máa wà okay with time.
Nígbà wo?
Ah, okay, tó bá ní kí fílẹ̀ ǹsìn jọ, ta ló fẹ́ fẹ́ mi after one?
Are you joking?
I'm not joking.
Ruth abọ́kọ̀kú. Suffer no dey tire you. Tó bá ti package gbogbo ara ẹ̀ ń sìn, ta ló fẹ́ mọ̀ pé o ti bímọ? Ah ah, èmi gan tí mo jóbìnrin gan mi rí pé o ti bímọ. Kí ló ń ṣe ẹ̀ náà? Má bọ́n gbòòrò. Àwọn èèyàn kún gbòòrò tó máa fowó tún ẹ ṣe.
Ọ̀rẹ́ mi tiẹ̀ fi yẹn lẹ̀ ń sìn. Mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ. Ẹ kí ló máa jẹ?
Ah, kí lẹ ní nílé o?
Oúnjẹ pọ̀ rẹpẹtẹ. A ní gàrí, fùfú wà.
Ní kíni?
Láàárọ̀ ìgbìmọ̀ ẹ̀ṣẹ̀ ṣe ilá olójú kan ni. Ó ń yọ̀ báyìí ni.
Ní kíni? Fún ta ni? Wo tó yẹ pọ́n lé gan mo nílá lásìkò ń yọ̀ báyìí ni. Ó dà pé nǹkan ń ṣorí ẹ̀, ó jẹ́ fílẹ̀. Ah, ìyá bẹ́ẹ̀ lára mu gan o. Wo tó ṣe pọ́n ilá olójú kan.
Mami kò wálé. Mami, oṣù kẹta rẹ̀ tó ti wálé àárí. Ọkọ mi ò wálé, mami.
Oṣù kẹta?
Bẹ́ẹ̀ ni, mami.
Ọkọ ò wálé. Ṣé lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan ti wá dá fún ló wá yẹ kó ṣe báyìí fún ẹ?
Mami, ṣó ti lówó ni?
Ó dá mi lójú, ó yẹ kí nǹkan ti yí padà fún.
Mami, irọ́, mi ò rò bẹ́ẹ̀ o. Ah, because the last time tó wálé 3 months ago, ó délé, ó ṣáwà, ó jẹun, ó dẹ̀ change aṣọ. Ìgbà tó dẹ̀ ń lọ padà, ó fún wa ní ₦5,000, mami.
5,000 láti bí oṣù 3?
Ẹ wo mami, ìyẹn kò sí ẹni problem tèmi. Ọkọ mi ò bá mi sọ̀rọ̀, kò pè mí, kò bọ́mọ sọ̀rọ̀, kò rí wa sójú. Mami, ṣé tèmi ò ti gbé báyìí?
Wo tí ẹ ò ní gbé, ní sùúrù, jẹ́ kí n pè é, jẹ́ n pa aago ẹ̀. Oṣù 3, ọkùnrin.
Adé. In-law kan ló ń pè ẹ́ látẹ̀kọ̀.
Ah. Hello, ma.
Ẹ̀lú Adéwámirí.
Ṣàlàáfíà lẹ wà, ma?
Báwo ni? Ẹ kújọ́ mẹ́ta. Bàbá mi, jọ, mo máa fẹ́ rí ẹ.
Ṣé kò sí?
Kó má bàa sínú ni, mo fẹ́ kó yọjú sí mi.
Ok, màmá, máa yọjú sí yín, ma.
O ṣé, o ṣé, màmá expect ẹ. O ṣé.
Kẹ́ take care.
Adé.
Yes.
Ta lẹni tó store number ẹ̀ as in-law? Ta ni in-law?
Oh, madam tiẹ̀. Mama ex mi kan ni. And ìgbà tí mo fi wà pẹ̀lú ọmọ, she was very nice to me. I máa ń pera once in a while.
But ó wrong now.
I know.
Why tó ṣì máa save number wọn as in-law? Níbi tá a bá dé yìí, àwọn parents mi ló yẹ kó jẹ́ in-law one, in-law two, in-law three, gbogbo ẹbí mi ló yẹ kó ṣe in-law, in-law b, in-law 16. Ẹ́ why tó ṣì máa máa pè ẹ́? Ó dẹ̀ tún delete number náà látijọ́ tó ti lọ bọ́mọ wọn jà, ó kó edit or something.
Oh, ṣo fẹ́ gbọ́? Èmi gan ti gbàgbé pé nọ́mbà wọn wà lórí fóònù mi. Ìgbà tí mo pàdé ẹ̀, wọn ò pè mí láti gbà yẹn. Wọ́n ṣẹ̀ pè mí lẹ́nu ni.
Èmi ò like ẹ o.
Má bínú.
Àti pé eré kí la já ń bẹ́kùn ṣe, ó fẹ́ ọmọ wọn mọ́, wọ́n sì ń pè ẹ́. Ìwọ náà máa receive kan sí, ó fẹ́ lè máa wọlé. Ẹ̀ mọ́mí, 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 kí ni gbogbo yẹn?
Má bínú.
Èmi ò like ẹ o.
I know.
Adéwámirí, kò yẹ kó rí bẹ́ẹ̀.
I'm sorry, ma.
Ó jẹ́ fìyàwó àtọmọ́lẹ̀, ó tiẹ̀ wẹ̀yìn wò.
Mummy, kò rí bẹ́ẹ̀. Ṣé rí ibi tí mo ti ń ṣiṣẹ́?
Àbá ló ṣe wá rí?
Ibẹ̀ yẹn tough gan. Ọ̀gá mi gan dẹ̀ burú. Tá bá fi gbogbo ara ṣiṣẹ́ tá a ti ṣe gbogbo ẹ̀ tán, owó jáńjálá báyìí ló máa jáde wá lọ́wọ́. Ó ń ṣe pé in fact mọ́tò wọn tí mo gbé wá yẹn, wọn ò gbọ́dọ̀ mọ̀ pé mo gbé mọ́tò wọn wá ṣe personal parole. Wọn ò gbọ́dọ̀ mọ̀ rárá. Mo rọra ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ lọ repo sí mọ́tò ni mo ṣe gbé wá bí. So kò easy náà, mọ̀ mi, kò easy. Kò easy, ẹ má bínú.
Òyìnbó ṣáà ti sọ̀lú dẹ̀rọ̀. Bó tiẹ̀ ṣe kó pè wọ́n lórí fóònù, ó yẹ kó máa pè wọ́n.
Ah, ṣé ibi tá a wà yẹn, ó dẹ̀ pé àlùjọ́nù kan máa ń gbé network wọn bẹ̀ ni. Tá bá ti wà ní company tá a ti ń ṣiṣẹ́ yẹn báyìí, kò sí ìgbà míì mo lè notice pé láti àárọ̀ dalẹ́ call kankan ò wọlé. Èmi kan ò lè pè jáde. So ìgbà tí n bá fẹ́ pè mí láti gun òkè, and òkè yẹn kò ní access sí kọ́kọ́rọ́ ọbẹ̀ most times. Ẹ má bínú.
Ó dáa, ṣàṣàtúnṣe o.
Máa ṣàtúnṣe mà.
Wá nǹkan ṣe sí o.
Yes, ma.
Má pè wọ́n.
Ẹ má bínú.
Ó dáa.
Kò ṣe pé mo tí ì gba salary náà. Torí owó àjọ kan ni mo kàn sáré, but ẹ kàn bá mi manage ẹ. Ẹ gbà mà, ẹ gbà, ẹ gbà. Ẹ ń wò púpọ̀, kò sí nǹkan bẹ́ẹ̀, owó àjọ ni, kò ń ṣe pé à ń dájọ́ àwa junior staff, à ń dá àwọn àjọ pẹ́pẹ́pẹ́ kan, so owó olówó gan ni bí màá ṣe, mo gbúdọ̀ ṣiṣẹ́ dí 2K tí mo fún yín. Yes, ma.
2,000. Ah.
Alákìsà tó ń jó lóru bàbá ìgbàlà.
Ẹ ṣé gan, mummy, màá tún máa rí yín mà.
Alákìsà tó jó lóru ìbùdó yá.
Ah.
Kọ́ńpẹ́ lẹ́yìn ṣùgbọ́n o.
Ọmọkùnrin yìí.
Ohun tá a ṣe nìkan gbàrú gbàgbà.
Ah, ah, pẹ̀lú gbogbo akitiyan mi. Ah.
Ohun tá a ṣe mẹ́rẹ́mẹ́rẹ́ sódà lè alẹ́. Rẹ̀ṣẹ̀ lágbè bí tó bá jẹ́ ṣe mi ló
Ta nìyẹn? Ta nìyẹn?
Ẹ káàsán sá o.
fàyọ̀ lọ́rùn
Ẹ káàsán o.
Ẹ o, yes sir.
Ẹ káàsán o.
Yes sir.
Ẹ káàsán o.
Ẹ sir. Ẹ jọ̀ọ́ sà, Adéwàmírí ni mo bẹ̀rẹ̀.
Adéwàmí rò lẹ́ ń béèrè?
Ẹ owó ń ṣiṣẹ́ ń bí, ṣiṣẹ́ ń bí.
Ọ̀gá wa lẹ́ ń dárúkọ ẹ̀, àwọn náà nílé yìí.
Rárá o, Adéwàmírí tèmi sọ, ibi ìbá ló ti ń ṣiṣẹ́, kàn bá wọn ṣiṣẹ́ ń bí.
Ẹ má bínú o, báwo lẹ ń ṣe jẹ́ sí wọn gan? Mo fẹ́ mọ̀ báwo lẹ ṣe jẹ́ sí wọn.
Ìyàwó ẹ̀ ni mí sà.
Ẹ dúró náà, ṣe ẹ mọ̀ mọ̀ ni àbí mo ìṣọ́ọ̀pù ẹ wà òkè, ẹ wà òkè, ẹ mọ̀ tẹ́ ń sọ.
Mo mọ nǹkan tí mò ń sọ sà, ìyàwó ẹ̀ ni mí.
Madam, ẹ wá, tẹ́ bá fẹ́ tọrọ owó ṣẹ́dẹ̀ ní Saturday àkínyìn àtẹ̀sí àwọn tí wọ́n bá fẹ́ fún lówó. Thursday lábá àtẹ̀sí yàn, tẹ́ bá fẹ́ tọrọ owó ní kẹ́ sọ.
Rárá, owó kan ni mo wá tọrọ, Adéwàmírí ni mo béèrè.
Ẹ má sọ náà sẹ́jà mi kẹ́ bá sọ̀rọ̀ bí ṣá.
Ẹbí níyàwó ẹ̀.
Ẹ gẹ́ yẹ yẹ.
Ẹ
Èèyàn kan ló ní òun béèrè yín sá.
Ẹ Adé mi ni.
Báwo ló ṣe mọ bí? Kí ló ń wá? Kí ló ṣẹlẹ̀?
Adé, ṣé bí ìyàwó ẹni mo jẹ́ kí lè tó ń bá mi sọ̀rọ̀ báyìí? Adé, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣo fẹ́ báyìí mi jẹ́ pátápátá tó ni? Adé, wo nǹkan tí mo kú. Adé, Adé, kí ló tó ń ṣe báyìí? Adé, òkè, ṣòro tó bá ti ẹ̀rọ gbogbo nǹkan. Ró ìyá tí mo bẹ́ẹ̀ jẹ́ láti ilẹ̀ ẹ̀rọ tọmọ tó wà lọ́wọ́ wa. Adé, mo fọ́ lọ́wọ́ bá bẹ́ẹ̀ má báyìí mi jẹ́ wo nǹkan tí mo kú, Adé jọ. Yẹ́!
Shut up!
Yẹ́!
Are you done with your gibberish?
Adé, wo nǹkan tí mo kú.
Sórí ẹ pé ṣá. O kò ń ṣẹ̀bi wọ̀. Torí wípé mo ti gbà ẹ́ láyè kó máa ṣe bó ṣe fẹ́ ní, if not, kó máa alọ́ àwọn riffraffs báyìí kó máa wọnúlé wá bá mi.
Ẹ má bínú sá.
O iṣẹ́ ti fẹ́ bọ́. Next time tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀, màá sọ pé mo sack ẹ ni.
Ẹ má bínú sá.
Adé, jẹ́ kí n wọlé ìjọ tó yẹ lọ.
Now ṣiṣẹ́.
Adé, jẹ́ kí n wọlé, mi níyàwó ẹ̀.
Ṣẹgbọ́n tẹ́ ń sọ.
Adé.
Ẹ wá máa lọ.
Adé.
Ẹ wá máa lọ jáde, ẹ wá máa lọ jáde.
Adé. Adé o. Adé, ṣílẹ̀kùn ẹ jẹ́ bá mi.
Adé,
Yeah.
jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń tà yẹn gangan?
Actually, ex mi tí mo sọ fún ẹ ni. Mo mọ bó ṣe mọ bí, mo mọ nǹkan tó ń wá. I don't know what her problem is.
Can you just listen to yourself? Ex ẹ wá sílé ẹ. Kí ló ń wá kiri?
I don't know.
The first one, màmá ẹ ló ń pè ẹ́. Àbí màmá ẹ kọ́ ló fi save in-law ẹ̀? Ọmọ wọn náà tún wá wá ẹ wálé, ó dẹ̀ ń sọ fún mi pé ex ẹ ni. And you want me to believe this? No, ó ti rí ọ̀dẹ̀ àbí? Ó ṣé ká rojọ́ fáwọn èèyàn kan bá wa dá. Ex ẹ, kí ni ex ẹ wá ṣe nulẹ̀ ẹ? Tó mọ nǹkan tó lè ṣe, ẹni tó yẹ kó nà bọ́ síta, kò yé wọ̀gán nǹkan tó fẹ́ ṣe. Your ex, right?
Babe, babe, ó yẹ kó mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ.
Oh, you better don't lie to me. Adé, mo ń believe lórí ọ̀rọ̀ tó sọ yẹn pé o ò lè parọ́ fún mi.
No, not at all.
Mo wá ń fi àkókò yìí àti àsìkò yìí sọ fún ẹ. Nígbà tí mo máa fẹ́ ẹ, mo ti rò lọ́kàn ara mi pé I cannot deal with polygamy.
And you won't.
Èmi, ìwọ àti àwọn ọmọ mi ni.
Yes.
Do not change my destiny by trying to bring another woman into this house. Wo bí, mi ò ní gbà. Tí o bá attempt polygamy, mo máa para mi sí ẹ lọ́rùn.
What?
Oh, you think I'm dumb? I better be.
Babe, babe. Ah, Tiara, Tiara, Tiara. This is a big problem. God.
Ah, ah,
Kò wá tán. Ṣé mi ò sọ fún ẹ? Mo ní kó má ṣe. Ó ní àfilá, àfi kò ṣe o, àfi kò ṣe o. Ṣé wọn mọ̀ ẹ́ gbajúmọ̀ bí òkò tàánú?
Nínú ẹ̀ṣẹ̀.
Ẹni tó lọ́n bá rán sí mi ló ń ṣe ní lóore.
Mami ẹ gbà mí, mami ẹ gbà mí, ẹ lè mọ wí báyìí. Yé! Yé!
Wò, alákatá lọ́nà ká tó wá fàbọ̀ fádìyẹ. Wo mi, sórí nǹkan tó ń lò, tó ń ṣe làkàlàkà yẹn, tó ń jọ́ lójú yẹn, ìgbà tí bá gbà á lọ́wọ́ ẹ̀ tí mo bà á jẹ́.
Mami, rárá o. Mami, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gbà lọ́wọ́ ẹ.
Ah, ah.
Ẹ jọ̀ọ́, ẹ má gbà lọ́wọ́ ẹ, ṣàánú mi.
Kí n má gbà á lọ́wọ́ ẹ̀?
Ẹ wò, ẹ jẹ́ ká fún nígbà díẹ̀. Ó máa change, ó máa change. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe kọ̀kọ̀ fún ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mami.
Ká tún fún nígbà díẹ̀.
Mami, ẹ jọ̀ọ́.
Ah.
Nínú ẹ̀ṣẹ̀ lágbẹ́ bí lágbẹ́ lóyún ẹni.
Ó dà.
Àwọn èèyàn mi sọnù torí wọn ò ní mọ̀. Ẹ̀ṣẹ̀.
Ah, madam.
Doctor.
Ah, kí lẹ̀ ń wò tí ó jẹ́ pé sickness yẹn fi wọ́ mọ́ mi lára tó bẹ́ẹ̀?
Rárá sá o, ẹnu ìjẹta iná náà bẹ̀rẹ̀ sí í wúkọ́. Tó dẹ̀ ń complain orí fífọ́, kò tí ì pẹ́.
Obviously, ó ti ń wọ̀ wọ́n lára díẹ̀díẹ̀. Ara nǹkan tá a ṣe máa ń advice ẹ̀yin èèyàn yẹn pé ẹ máa wá fún test periodically ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àgọ́ ara yín.
Doctor, kí la máa ṣe báyìí sá?
Ó di dandan káwa tọ́jú wọn, but then ẹ máa ní láti deposit.
Bí èlò sá?
Like ₦100,000. Ó pọ̀ jù.
Ó bọ́ ní kí ti rí 100 dá.
Ah, ẹ máa wá náà ní ìlera ló gbọ́rọ̀ náà.
Mo ti gbọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ try láti máa bá mi attend sí wọn.
Of course, of course, iṣẹ́ tiwa ni máa tọ́jú wọn.
Ẹ ṣé gan.
You go and do that, eh?
Ipò tí o bá wà máa dúpẹ́ o.
All right, sir.
Ní.
Ọlọ́run ló ń jẹ́ mi ni o. Ẹ̀yin tún ni. Ẹ tún ti dé. Ṣé ẹ sọ pé kẹ má wá sí ibà mọ́? Ọ̀gá sọ pé má wá síbi mọ́. Ṣé bẹ́ẹ̀ gbóúnjẹ lẹ́nu tèmi ni? Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ burúkú. Ẹ ní fi tiyín orí ibu tiyín, ẹ ní fi bá tèmi jẹ́. Ẹ ní gbóúnjẹ lẹ́nu tèmi. Dàpé mi mo ráyà máa bá yín sọ̀rọ̀.
Ṣe rí lè wá important.
Èmi mo ráyà ẹ jẹ́
Ah, ah, ó mi ní kúrò bí o, mi ní kúrò bí, mi ní kúrò bí o. Ẹni gbọ́dọ̀ bọ́ta. Ṣé mo tún délé?
Tí ara kọ̀ mọ́ owó yìí ni. Kí ni woman yẹn tún wá ṣe ń bíbá ìtorí Ọlọ́run? Irú pálapàla wo leléyìí báyìí? Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Kí ni gbogbo eléyìí báyìí? Ṣé kò ṣe pé ìyàwó mi ti jáde rí báyìí? Kai. Ṣé mo ní kó má wá ibà mọ́? Kí ló wá ṣe?
Ẹ kò ṣe pé mi náà fẹ́ wá, mi ì fẹ́ wá mọ́. Àmọ́ ara mọ́mì mi ò yá. Wọ́n wà lọ́sibítù láti ìjẹta. Dókítà dẹ̀ ní kí n lọ wówó wá.
Emotional blackmail. Ìyá yẹn náà dẹ̀ dà, ká má parọ́, ìyá dà. Ah, àsìkò tó wá yìí, owó pọ̀ lọ́wọ́ èmi náà. Ok, ìwọ gba ilé 5,000 nìyẹn. Hospital wo náà wà?
Ètò wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn náà ni.
Tó bá di bí ọ̀la, màá wá check wọn. Kàn fi lè ṣe àwọn kankan náà kí n tó dé.
Mo ti gbọ́, ó ṣe.
Mo ti gbọ́.
Òkè ọ̀la.
Má wà bímọ láyé ẹ̀, má wà mọ́, ṣùgbọ́n.
Mi ni wá mọ́.
Ó dàbọ̀.
Mo ti gbọ́, ó ṣe.
Má lọ.
Mo ti gbọ́. Ó ṣe o.
Dáadáa ó ṣe.
Ah, nọ́ọ̀sì, ẹ káàsán.
Ẹ káàsán ma, kí ló dé látàárọ̀? Adẹ̀wá yín àárín yín, kí ló ṣẹlẹ̀?
Ẹ kó lè bá àdá náà ní nọ́ọ̀sì. Òun náà ni mo ṣe.
Ha, ó lè bá a dá. Ẹ take ọ̀rọ̀ yìí serious o. Ẹ mọ̀ pé every minute ni àìsàn máa ń wọlé sí èèyàn lára. Ẹ try láti take ọ̀rọ̀ mọ́ mi serious. Ọlọ́run ní jẹ́ ká rí láburú o.
Ah, ẹ wo àní rí láburú lágbára Ọlọ́run. Gbogbo àtò ìyànjú. Ọkọ mi gan ò ní pẹ́ dé.
Ọkọ yín ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Ẹ take care ma.
Àwọn kọ́.
Àmọ́ mi wà ní ward. Yes ma.
Màámi, báwo lára yín?
Kò sí yàtọ̀ rárá o.
Ọlọ́run, wọ́n máa dá mi dá ilé yìí.
Dókítà tiẹ̀ fún mi lóògùn láìpẹ́. Wọ́n ní ṣùgbọ́n táwọn ò bá rówó, àwọn ò ní ṣètọ́jú mi mọ́.
Ọwọ́ ẹ̀yin aṣá pẹ̀lẹ́ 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 ṣe gbọ́.
Báwo wá ní ọ̀dọ̀ Adéwàmírí tó lọ?
Mo lọ sọ́dọ̀ ẹ̀, ₦5,000 lórí fún mi. Àmọ́ ó lóun ń bọ̀. Fún òun máa yọ bẹ́ẹ̀ ni.
Kò ní wà.
Màámi, ẹ wo, Adéwàmírí ò bá wa. Mo fà lọ́lọ́run lọ́wọ́. Ìlera yín ló ṣe kókó. Gbogbo nǹkan tó bá dé gbà láti wá owó láti fi ṣètọ́jú yín, ó ní màá rìn. Ẹ má fi mí sílẹ̀, màámi.
Ọlọ́run á fún ẹ ṣe.
Àmì ẹ pẹ̀lẹ́. Ẹ wo, bára yín ṣe máa yá ló ṣe kókó. Gbogbo ọ̀nà tí màá dẹ́ gbà láti wá owó yẹn, gbogbo ẹ̀ náà ni màá rìn. Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á fún ẹ ṣe.
Ẹ jọ̀ọ́.
Ẹ kú gbìyànjú.
Ti gbọ́. Ẹ lẹ́sà, mo ń gbọ́ yín sí, doctor.
Alágogo, agogo ìgbàlà,
Màámi, ẹ kí n máa bọ̀. Ok sir, mo ń bọ̀ bẹ́ẹ̀ yẹn sìn.
agogo ọ̀rọ̀ nínú ẹ̀ṣẹ̀.
Hello manager, kí ló ṣẹlẹ̀? Okay, whatever you are doing, leave it right now. Máa bọ̀ lé mi now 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 now, máa bọ̀ lé mi kíákíá.
Pé èké ló yẹ ní
Mo ní kó máa bọ̀ lé mi, kó tó bá ṣe sílẹ̀ jọ.
sọnù torí wọn ò mímọ́
Ha! Jésù, mo gbé. Ha! Àmì.
ẹ̀ṣẹ̀ àti lọ́rọ̀ Àti lówó àti jẹ́nìyàn.
Manager, kí ló ṣẹlẹ̀? Talk, work fast and talk to me. Kí ló ṣẹlẹ̀?
Ẹ sà, ìgbà tí mo ní kí n lọ pick up check, wọ́n náà ní balance kankan mọ́, páwa la máa balance wọn.
What? Balance wọn? Kí ló ṣe? Kí how?
Wọ́n ní ọjà tá a kọ́ ń pò wà substandard.
Ọjà tí mo kọ́ wá sọ, I still don't get what you are saying.
Ẹ sà, even contractor tó tiẹ̀ mú wá, ó ní máa wó gbogbo ẹ̀ délẹ̀.
Wọ́n máa wó ọjà tí mo kọ́ sórí 10 acres of land. Ọjà tí mo kọ́ sórí 10 acres of land. Wọ́n máa wó pàṣẹ, wọ́n máa demolish ẹ̀. Right?
Ẹ sà, wọ́n ti ń wá yín báyìí sà.
Yeah! God, I'm dead.
Ẹ ó jẹ́ take it easy. Mo dẹ̀ sọ lọ́jọ́ náà. Mo sọ, mo ní ẹ mú mánéjà wá. Ẹ lọ ń fi ẹni tó kọ́ agric. Agric ló kàn school o. Ó tún sọ with so much pride ni o. Ẹ lọ fi ń ṣe supervisor àbí manager. Ẹ lọ fi ń ṣe manager construction company. Òun ló délé yìí. Òun ló délé yìí. Wọ́n ẹ̀ tẹ́yìn ò ṣe mọ̀ pé gbogbo ọjà yẹn wà substandard. Ẹ bá mi sọ̀rọ̀ náà.
Manager ni mi, mi ṣe engineer.
Ẹ wo bẹ ṣe sọ̀rọ̀, manager ni ẹ mọṣẹ́ manager nígbà tó jẹ́ agric lẹ́kọ́. Manager need àti supervise, you see through, all knowing. Bí Ọlọ́run ló yẹ kẹ́ jẹ́. Ẹ máa mọ igi tó ṣe é ṣe, ẹ máa mọ òkúta, ẹ máa mọ ọjọ́ tàdéjọ́ lọ kó gbogbo supply yìí. Ẹ béèrè iyẹ̀pẹ̀ rẹ bẹ ṣe wò bọ̀ rè. Ẹ wo bó tiẹ̀ jẹ́ ṣáàpù ni o, ẹ wo òkúta o, ẹ wo bóyá òkúta tó ṣe kinní ni, ẹ kò dá pé ṣe máa dánwó gbẹnú nù. Ẹ tún mú ìròyìn ẹlẹ́jẹ̀ wá, ara ò tiẹ̀ fi yín. 10 acres of land ẹ wá tún fọ̀, ẹ tún dáwọ́ gbé àgíríkì, ẹ ṣe dúró rè. Ah, ẹ burú. Mo lè sọ wọ́n bí tí ẹ bá sọ di olórí burúkú, tẹ bá rò pé ẹ máa rí ìyàwó for better for stay, ẹ ṣera yín o. Nítorí níbi tí mo bá dé ayé mi dé yìí, it is well ni mo dúró dè. Gbogbo ogun ìṣàbíwẹ̀ ó ti dà sí sẹ́yìn tẹ́gùn fi jọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Òun nìyẹn, 10 acres of land, ọjà orí 10 acres of land. Wọn ò dé ìbọn ìtì báyìí, ìbọn ò báyìí. Ó yẹ kó ṣùtù gbogbo èyí tẹ wà ń bẹ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Tèmi ti bá mi, ayé mi ti wá bàjẹ́
Ó bàjẹ́ po. Ó bàjẹ́ po. Kí ni?
Yeah, get out! Àbọ̀lọ́dí burúkú ni ẹni, get out of this place!
Ẹ tún ṣe sorry. By now, emergency ló yẹ kó gbé yín débi tó fi máa tún fọ̀.
Mo kú o.
Mo lè sọ agric person.
Ah, Ọjà tí mo fún gbogbo mi kọ, all my life savings gone, as in vanished.
Ẹ ẹni ẹlẹ́ni. Kò sí nǹkan kan ní ẹ̀gbẹ́. All your life savings.
Ṣé ni mo fi kọ́ ọjà yẹn?
Mo tó bá ti fi lè sọ ẹ̀dọ̀ lórí burúkú, kò sí ẹni tó fẹ́ dúró o. Mi ò ṣeré o. Mi ò mo kàn ra gan, ara kan mi gan. Màmá bẹ àjọ máa wà nílé yìí, kò ní sí nǹkan kan. Ah, wọ́n mo ò lè dúró. For better for stay ni, for worse for japa ni bí mo ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n kúkú pariwo títí. Kí ni? Kí ni? Ẹ máa tó lóbìnrin dé. Ṣóbìnrin tún délẹ̀ tó fẹ́ sọ báyìí àbí? Ò kí n jókòó tì. Ò ṣẹ̀wọ́ kù síbi kankan. Ó sẹ̀rí mọ́ gbogbo 10 acres of land, ó kó gbogbo ayé sí. Wọ́n bí Alaba Musa, it was nice meeting you. Èmi kọ́, èmi kọ́, olórí burúkú manager máa pa.
Ah! Yeah! Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀?
Alágogo, agogo ìgbàlà, agogo ọ̀rọ̀ nínú ẹ̀ṣẹ̀.
Kí ló wá ṣe mí? Mo ní kí ló wá ṣe mí? Ṣé tí ẹ di ni?
Kí ló wá ṣe ń bò?
Lágbẹ̀bí ní lágbẹ̀ lóyún ẹni.
Tó wá ṣe ń lé bàbá yìí.
Àwọn èèyàn mi sọnù torí wọn ò ní mọ̀.
Àbọ̀ Ọ̀ ń bi ọmọ léèrè pé kí ló wá ṣe ń lé bàbá. Àbí kí ni ìwọ gan wá ṣe? Ìwà aláìdá ọ̀pẹ. Ṣé pé ìwà tó yẹ kí wò hù nù? Ìwọ rádaràda yìí. Nígbà tí ọmọ yìí tó ń bọ́ ọ jìyà nínú ìpọ́jú tó wà, tó mú ọ débì tí mo gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ọkú tí wọn ò jẹ́ kó o bá kú lọ. Ara wa dẹ̀ ọ́ tán, ọ wá kí ọmọ mọ́lẹ̀, ọ̀ ń fìyà jẹ́ tòun tọmọ tó bí fún ọ. Ọ wàá fowó mọ̀ ọ́n mọ́. Ha! Èyí tẹ́ ẹ ṣe yìí ọ̀dà. Èyí tẹ́ ẹ máa ń jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí ọkùnrin.
Àti lọ́rọ̀ àti lówó
Lẹ́dàá ní fìyà jẹ.
Ó fi ẹjọ́ mọ́ mi, Daddy, ìwọ pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ.
Ẹ kí ló wá ṣe gan lọ́dọ̀ mi?
Daddy, ṣé mo lè sọ̀rọ̀?
Sọ́ńtọ́ bá sọ.
Ṣẹ́rí, bàbá, kò wù mí kí n jẹ́ ọkùnrin bẹ́ẹ̀, ọkùnrin lásán. Kò dẹ̀ wù mí kí n jẹ́ ọkùnrin tí ó bìkítà fún ẹbí ẹ̀. Ó wù mí kí n jẹ́ ẹni tó wà responsible ni. Àmọ́ nǹkan tí mo ṣe pátápátá, àwọn Yorùbá ní tí ò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kúmọlú tó tó ṣe bí òwe sá. Ṣe rí ti ara àti màmá ẹ̀, àwọn náà fà á.
Nígbà tó ṣiṣẹ́ yìí tán ni mo ṣe mọ̀ pé lẹ́nu kúkúrú lọ́pọ̀ lọ́rọ̀ kan ṣá, ọdún 5 ló kù tọkọ ẹ̀ máa lò láyé.
Ọdún 5, màmí ẹ ti pa mí mo kú. Ẹ ṣe, ẹ dẹ̀ tún gbé wá fún mi. Kí ni àǹfààní nǹkan tá a ṣe fún? Ah, mami, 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 mami.
Àǹfààní ibẹ̀ ni pé wò lẹ́yìn ìgbà tí ọkọ ẹ bá kú tán, gbogbo owó tó fi lè tán ìwọ ló máa ní ojú mi, kódà o tún lè lọ́kọ mi, ìwọ ló ní gbogbo nǹkan.
Ah, ẹ bá má ti ṣe, kí ti ṣe fún màmí.
Bàbá mi dúpẹ́, ṣé ọkọ ẹ ló ní ká ṣe fún tí ì ṣe wọ.
Ah, mami, mami, ẹ dúró. Kálẹ̀ mi náà lè ṣe fún. Ṣé bó ṣe máa rí lélẹ̀?
Nígbà tó ṣe pé fún mi máa wá ṣe irúṣẹ́ báyìí fún ẹ, tí mo mọ̀ pé wọ́n nìkan ṣoṣo ni mo ní láyé lọ́run, kí lè ṣe irúṣẹ́ báyìí fún ẹ.
Ah, mo dáràn, mami, ẹ bá má ti ṣe.
Lẹ́nu sọ̀rọ̀, èyí kí n tẹ̀sẹ̀ gbọdọ̀ tó kó máa kí gbòtútù ó ẹ ti sinmi dáadáa kó gbọ́. Tó bá ti di aago dédé aago kan, tọpẹ́ máa máa fi ṣe ìwẹ̀, ó dẹ̀ máa máa gbàdúrà gbogbo nǹkan tó bá fẹ́ kó máa máa tọrọ sí i. Ṣùgbọ́n wá gbọ́, ọṣẹ yóò gbọdọ̀ kúrò lákàtà ẹ̀.
Àṣàbí, ìwọ àti ìyá rẹ sì gbé ìgbésẹ̀ tó nípọn báyìí. Àwẹ̀ní, Àwẹ̀ní, ọwọ́ tí ìyá rẹ gbé yìí ti wúwo jù. Bẹ́ẹ̀ ni, bá a bá gbẹ̀dìyẹ lọ́wọ́ èṣù, odindi ẹran ni ó fi gbà lọ́wọ́ ẹni. Akọ oṣó nìyá rẹ ṣe fún ọkọ rẹ̀. Ọ̀dà ọṣẹ ọ̀hún dà ń bò lọ́wọ́.
Daddy, ọṣẹ yẹn wà lọ́wọ́ mi, ó wà ní ẹrù mi ní sà.
Bàbá, ọṣẹ burúkú tó ń sọ yẹn, ọṣẹ yẹn ò ṣiṣẹ́ mọ́. Látìgbà tí màmá ti kú ni mo ti ń wé ọṣẹ yẹn, gbogbo nǹkan dojúrú, gbogbo nǹkan tí mo fi owó kó jọ, gbogbo ẹ̀ ti ń dàrú lójú mi. Solution bọ́ wá bí báwo yé mi tiẹ̀ ṣe máa dá padà, ṣé tẹ́mi mi bá tiẹ̀ máa kú, ó ṣàyẹ kí n gbádùn owó. Nǹkan tẹ́mi bá kiri nìyẹn, bàbá.
Wọ́n wí bẹ́ẹ̀ náà, wọ́n ní bólóde ò bá kú, ojúde rẹ̀ ò ní hu gbẹ́gi. Àwẹ̀ní kò yẹ ẹ̀ṣọ́ máa dílẹ̀ dógún, àrọ̀nìgbọ́njú ogun sọ̀dí wùyẹ̀wùyẹ̀. Àwẹ̀ní ti gbé agbára ọṣẹ lọ. Ìgbà táwẹ̀ní ti kú lọ́ṣẹ ti dòkú, òun àtagbára ọṣẹ ni a jọ kú pọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ti tèmi, as in, kí ni solution? Kí lèmi lè ṣe? As in, kí lè lè ṣe fún mi? Mi ò gbọ́dọ̀ máa kú báyìí because ẹ̀mí mi kúrú, mi ò tún ní gbádùn owó. You need to do something, bàbá, ẹ jọ̀ọ́.
Ẹni tó bá kánjú tùlú ọ̀rán, igbá rẹ̀ òkun kòkó. Gbogbo ẹni tó bá kánjú wá ọlà, tó fẹ́ gbọ̀nà ẹ̀bùrú ní ajé lọ́wọ́, ẹ̀ǹkùlé àbámọ̀ ni wọ́n máa ń kẹ́yìn sí.
Èmi kọ́ ni mo kọjú. Tí ara ṣe mo rán ẹṣẹ. Ṣé mo rán ẹṣẹ, mo rán ẹkọ ṣe bàbá, èmi kọ́ ni mo kọjú o. Òun àti ìyá ìní wọ́n ṣe bí burúkú náà ṣe. Èmi kọ́, mi ò kọjú rárá. Mi ò ní mo wá àkókò mọ́. Ó tẹ́ mi lọ́rùn mo ṣe wà. Bàbá, ẹ bá mi dá padà, ẹ bá mi dá bí mo ṣe wà padà. Ìyẹn tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́ kàn sọ pé tí wáyé mi jẹ́ ìwà àti ìyá ẹ. Yé. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kọ̀kọ̀, kò yẹ kí n má lówó lọ́wọ́, kò yẹ ẹni mi tún máa kú rẹ̀ jọ, bàbá, ẹ bá mi ṣe kọ̀kọ̀ pẹ́.
Wo kò sí ṣíṣe, kò sáìṣe. Ìwọ̀nba ààyè tó yọ fún ọ yìí, kó o fi jayé tó bàjẹ́ níwọ̀nba ìyún táyé bá kù lọ́wọ́ rẹ o.
Ayé wo ni mo fẹ́ jẹ, bàbá? Kò sówó kankan mọ́ lọ́wọ́ mi. Ayé wo ni mo fẹ́ jẹ tí ara ti máa tèmi jẹ? Ó sì máa tèmi jẹ. Yóò rẹ̀ ṣe bí mi kúrú màá tún yóò tún lówó lọ́wọ́.
Òṣì òṣè fi ló ń gbà bàbá o.
Darí ọ̀rọ̀ sọ́dọ̀ mi ò kájọ máa ṣe. Òṣòṣe tí ló gbà